Alhamdulillah غافر الذنب وقابل التوب شديد العقاب، والصلاة والسلام على من بعث رحمة للعالمين نبينا محمد وعلى آله وصحابته أجمعين. إخوة الإيمان، لتعلموا جميعا أن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي النبي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة. Akí Ọlọ́run ọba wa, adúpẹ́ fún Ọlọ́run ọba wa, ọba tí ìmọ̀ ń fèrè díẹ̀ ní ọba kó sí lọ́wọ́, yóò sì túlẹ̀, yóò sì yọ̀ǹda rẹ̀. Ọba yìí a máa gba tútú báyìí ní tó bá lóun ṣe kà mọ́ àbóhun ọ̀sẹ̀ mọ́. Ọba yìí bó ṣe wá láàánú tó yìí, ẹni bá lóun nífẹ̀ẹ́sẹ̀ ẹlẹ̀ tọ́ba ìdẹ́kú tọ́wọ́ bọ́ sọ́wọ́ Ọlọ́run náà, shadidul iqabi, yóò fìyà jẹ tó jẹ́ pé onítọ̀hún ó pe òun òrírò yà bẹ́ẹ̀ rí. Ìkẹ́ Ọlọ́run, ọ̀là Ọlọ́run kó bá Nabi Muhammad, ẹni tọ́lọ́run bá gbé dìde láàánú fún wa tó ṣàlàyé ojú ọ̀nà pé eléyìí ni ẹ máa ṣe tẹ́ fi ní jìyà, eléyìí ni ẹ máa ṣe tọ́lọ́run bó fi fẹ́rí jìn yín. Ìkẹ́ Ọlọ́run kó bá àwọn ìyàwó ẹ̀, kó bá àwọn sàhábà rẹ̀ lápapọ̀ àti gbogbo àwọn ẹni rẹ̀ àti gbogbo àwọn as-salafu salih. Ẹ̀yọ́ màyá mi, ìtí a fẹ́ gbéyẹ̀wò ní ìrọ̀lẹ́ yìí, òun náà ni at-tawbatu wa adraruha wa fawaiduha. At-tawbatu wa adraru dhunubi wa fawaidu at-tawba. Ìtí a fẹ́ gbéyẹ̀wò òun náà ni at-tawbatu wa fawaiduha, ìtúbà lọ́dọ̀ Ọlọ́run, ọlá tó wà fún àti àǹfààní tó wà fún àti tá a máa ṣe tọ́lọ́hún fi gbà tútù bá wa. Al-insan èyí tí ò rújú, òun náà ni pé gbogbo ọmọ èèyàn lọ́kùnrin lóbìnrin, mahama balaga minal iman, bó ṣe òkì ìmánì rẹ̀ ó tó, wa mahama qaruba minallah, bó ṣe wù kó súnmọ́ Ọlọ́run ọba tó, wa mahama abada Allah wattaqa, bó ṣe wù kó sin lọ́n tó, kó bẹ̀rù Ọlọ́run tó, yabqa asiya, yóò máa bẹ lábẹ́ ẹlẹ́ṣẹ̀ náà, yóò máa bẹ lábẹ́ pé ẹrù Ọlọ́run ọba ti ń ṣẹ̀. Ọlọ́run kò mú ẹnìkan mérí bọ́ kó bí ẹ̀ṣẹ̀, téèyàn bá ṣe ńlá yóò sì máa ṣe kéékèèké. Ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó jẹ́ òye wa wípé kullu buni Ádámà khata, gbogbo ọmọ anabi Ádámà ni màá ń dẹ́ṣẹ̀, wa khayrul khatta'ina at-tawwabun, àmọ́ àwọn tó dáa fún láàrin wọn, láàrin àwọn ẹlẹ́ṣẹ̀ yẹn, àwọn tó lóore jù fún òun náà làwọn tó jẹ́ pé wọ́n máa túbá lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa, kí ló sọ Fìràwọ́nà dẹni tí ó tẹ̀rì sínú omi? Ẹ̀ṣẹ̀ ni. Àwọn ìjọ anabi Lúùtù, ìjọ anabi Nuhu, ìjọ anabi Nuhu tọ́lọ̀ ń fomi parẹ́, kí ni wọ́n ṣe jama? Ẹ̀ṣẹ̀ ni. Ìjọ anabi Lúùtù tọ́lọ̀ wọn bá tọrọ jù òkúta lé wọn lérí, àti ìjọ anabi Hudu, kí ni wọ́n ṣe? Ẹ̀ṣẹ̀ ni. Wọ́n para kúnmí. Ọlọ́run ní fadamdama alayhim rabbuhum bidhanbihim fasawaha wala yakhafu uqbaha. Ọlọ́run ọba ní èmi Ọlọ́run ọba mo jẹ wọ́n yà bidhanbihim, nítorí ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀, nítorí ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀. Ajẹ́pẹ́ téèyàn bá ti ṣẹ̀, ìtẹ̀yìn wọn retí òun náà ní dámúdámà, òun náà ní ìyà Ọlọ́run. Ọlọ́run wa bí ọ gbogbo tẹ́nì kọ̀ọ̀kan wá ní lọ́rùn lẹ́sẹ̀, Ọlọ́run jẹ́ alẹ́ tú bá ń bẹ̀ ká má bàa jìyà Ọlọ́run. Ẹ̀yọ́ máa yá nínú ẹ̀sìn wa, Kárúnà tí wọ́n padà sípèlé tó dẹni tẹ́ a kọ̀, kí ló ṣe jama? Ẹ̀ṣẹ̀ ni. Ìbílísù kí ló ṣe tó fi dẹni ẹ̀kọ́ jama tá a fi ń ṣépèlé dàárọ̀? Ẹ̀ṣẹ̀ ni. Ó ṣe Ọlọ́run. Kí lóò Ànábì Ádámù ṣe tá a fi lé kó lálẹ́ jáná jama? Ẹ̀ṣẹ̀ ni. Kọ́lọ́hún tó wá ṣàforíjì fún wọn. Ṣe é bí yẹn bá ti ń ṣe Ọlọ́run, Àbí kéèyàn tè túbá, kéèyàn má bàa rí tí ń bẹ lẹ́yìn ẹ̀ṣẹ̀ téèyàn ń ṣẹ̀. Kò sí ẹ̀ṣẹ̀ kan tí ò ní ìjìyà rẹ̀. Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam, anabi jẹ́ oyé wa gbogbo wa lẹ́lẹ́ṣẹ̀. Ọlọ́run bá sọ fún anabi, ó ní inna fatahna laka fatahan mubina. Àti ṣínà fún rẹ̀ anabi. Liyaghfira laka Allahu ma taqaddama min dhanbika wa ma ta'akhkhar. Nítorí pé kálíbà fèrè ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ síwájú àtẹ̀yí tó ṣẹ̀, kálíbà fèrè rẹ̀ jìyàn láfi sínà fún. Ọlọ́run ọ̀pá ẹ̀ṣẹ̀ tànàbí rẹ̀ sallallahu alayhi wa sallam. At-taibu mina dhanbi wal faizul akbar. Ṣẹ́ẹ́rí ẹ̀ṣẹ̀ àdámá tá a dámá ọmọ èèyàn ni. Kéèyàn ṣẹ̀ aburú, àmọ́ kò tó kéèyàn ṣẹ̀ kó má túbà. Àtọkùnrin wa àtọbìnrin wa ìlà ń ṣẹ̀ lọ́hùn. Ẹni tí ó wá jèrè jù láàrin ọmọ èèyàn, òun náà lẹni tí ó ronú pìwàdà tó túbà pé Ọlọ́run nǹkan yìí ń ṣe mọ́ o. Ó ń tọ̀hún lọ́dọ̀ kejì. Sọ ma pé gbogbo ẹ̀ṣẹ̀ èèyàn máa enjoy yẹn. Bí wọ́n bá gbówó lówó sí, yọ na yọ enjoy yẹn. Ọba bóbìnrin tó ṣe akidu pẹ̀lú tọba lásìkò, ọ enjoy yẹn. Tọba mutí tó tutù, ọ enjoy yẹn. Tọba wá lọlẹ̀ sọ̀rọ̀ yẹn lẹ́yìn, ọ enjoy yẹn. Àbó ní enjoy yẹn ọ̀rọ̀ bó ṣe ń sọ yẹn, inú rẹ̀ ń dùn. Gbogbo rẹ̀ ẹ̀ṣẹ̀ pátá yìí máa ń dùn, àmọ́ ìyà ni máa ń gbẹ̀yìn. Ẹ̀yọ́ màyá mi, ẹni tó wá tó bá pò wọ́n ṣe má ọmọ lọ́kì o. Ọlọ́run ọba wà fèrèjì, yóò wá pa ẹ̀ṣẹ̀ rẹ̀ rẹ́, yóò wá fi sàlìjánà. Òun àtàwọn tí yóò ṣẹ̀ wọ́n jọ wá pàdé nínú àlìjánà. Lànà bí fi ní àtà ibùmínà dhanbi, ẹni bá túbá kún bí ẹ̀ṣẹ̀ kan tí ń fi ń ṣẹ̀ lọ́hùn, kama la dhanba lahu, bí ìgbà tí yóò ṣẹ̀ rí náà ni. Bọ́ọ̀ bá ń pààyàn, bọ́ọ̀ bá ti pa á mọ́ tó túbá, bí ìgbà tó pààyàn rí. Bọ́ọ̀ bá ń ṣe sìnà, tó bá ti ṣe é má, bí ìgbà tó ṣe sìnà rí lọ́dọ̀ Ọlọ́run. Wọn ò ní ní tírẹ́sì ṣe sìnà nínú fáìlì. Tó bá ń jalè tó jà má, wọ́n ti parí. Ló ṣe jẹ́ pé ẹni tí kò ṣẹ̀ lọ, ṣe é mọ̀ pé ẹni tí ò ṣẹ̀ ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ ní ká pè kò sẹ́ni tí ì ṣẹ̀ lọ. Ẹni tí ò ṣẹ̀ ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yẹn, nígbà wọn bá ti pa tiẹ̀ rẹ, kí ni yàtọ̀ láàrin wa àtàwọn? Àmọ́ àti ronúpìwàdà ó lè kò rọrùn. Àmọ́ tọ́rọ̀ bá ràn yàn lọ́wọ́, téèyàn jára ìgbà lọ́wọ́ ṣẹ̀tàn, téèyàn súnmọ́ àwọn afẹ́sìn, téèyàn ṣàdúà, téèyàn kó lé environment ibú téèyàn ti ń sẹ̀wọ̀n, téèyàn fa àwọn ọ̀rẹ́ burúkú yẹn lẹ̀, Ọlọ́run ó sì ràn yàn lọ́wọ́ lérí ẹ̀. Àtàwùbà ẹ̀rí ká ronúpìwàdà ká láàṣẹ mọ́ lérí ẹ̀ṣẹ̀ kan tá a fi ń ṣe Ọlọ́run. Ṣe mọ̀ pé ẹ̀ṣẹ̀ ńlá wà, ẹ̀ṣẹ̀ kéékèèké wà. Ẹ̀ṣẹ̀ ńlá òun náà ni gbogbo ẹ̀ṣẹ̀ tí ọba ti ní hadùn fi dúnìyà, ẹ̀dá ṣẹ̀rí àbáyé fún ẹ̀lẹ́lóko ẹ̀nálẹ́gba, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ yẹn òun náà pèlè ẹ̀ṣẹ̀ ńlá. Gbogbo ẹ̀ṣẹ̀ tí Ọlọ́run bá ti ní tẹ̀yìn bá ti ṣe yóò rí bí inú òun Ọlọ́run, ẹ̀ṣẹ̀ ńlá ni. Gbogbo ẹ̀ṣẹ̀ tẹ̀yìn bá ti ṣẹ̀ tọ́lọ́run bá lòun làánà, tọ́lọ́run bá ti làánà yàn yín bó ní òfìsí jama nínú náà ni, ẹ̀ṣẹ̀ ńlá ni. Ẹ̀yọ́ màá yá mi, lápèjúwe ẹ̀wọ̀ làánà Allahu rashi wal murtashi war ra'is. Ọlọ́run lòun làánà ẹni tí ń fúnyàn lówó àbẹ̀tẹ́lẹ̀. Ó ti kó ẹrù òfin, ó wá pé custom, ó wá fún un ní 50,000. Ànábì lọ́run làánà rẹ̀, custom tó gba owó náà Ọlọ́run làánà rẹ̀. Ẹni tí ó wà láàrin àwọn méjèèjì tí ń pé bá mi gba gbangba wá, Ọlọ́run làánà òun náà. Ẹ̀ṣẹ̀ ńlá ni jama láwùjọ wa, ṣẹ̀ṣẹ̀ ńlá ni làkàṣì. Obìnrin tí ń sọ̀rọ̀ márùn, ẹ̀ṣẹ̀ ńlá ni. Ọkùnrin tí ń wọ yẹríngì, obìnrin tí ń wọ ṣòkòtò trọ́sà ọkùnrin, ẹ̀ṣẹ̀ ńlá ni, nítorí pé Ọlọ́run làánà wọn. Ẹ̀yọ́ máa yára nínú ẹ̀sìn wa, ẹ rí gbogbo ẹ̀ṣẹ̀ téèyàn bá ṣẹ̀ tọ́lọ́run ò làánà yàn, tí ò sọ pé òun bínú sí yàn lérí ẹ̀, tọ́lá kọ́lẹ̀ tí ó sì sí ìjìyà fún láyé ń bí, àbí lọ́run, wọ́n ní ẹ̀ṣẹ̀ kéékèèké nìyẹn. Àtàwùbà, ìrònúpìwàdà, min sifati salihin, ó wà nínú ìròyìn àwọn ẹni rere. Àwọn ẹni rere ní máa ń sunkún nínú yàrá pé Ọlọ́run, ó sì bòmí láṣìírí, bòmí láṣìírí, ó sì tú dàrú, ó ti tó. Ọlọ́run, láàrin mi àti ẹlẹ́ṣẹ̀ yìí wà, ìyìn tí ń fi ṣe ọmọ, ìyìn ṣe ọmọ lérí ẹ̀. Ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa, bẹ́ẹ̀ yẹn bá ti bá rẹ̀ láàrin àwọn èèyàn tó pẹ̀sẹ̀ tì, kọ́mọ̀ pé òun wà láàrin àwọn ẹni rere. Ẹni ibú ní máa ń ṣe Ọlọ́run tí ó fi jáde láyé. Ọ̀sẹ̀ ẹsẹ̀ ẹsẹ̀ ó bọ̀ ọ́ láti rí pẹ̀lú òkùnkùn, ẹnìkan kan ò rí ọ dàárọ̀, ẹnìkan kan ò mọ̀ tó ṣe mẹ́. Ó bọ̀ ọ́ láti rí pẹ̀lú ògiri nínú ilé tó wà, ọ̀ ń dára nínú kọ̀kọ̀, ọ̀ ń dára nínú kọ̀kọ̀ lóru, tẹ́nìkan kan ò sí ń bẹ̀, àmọ́ Ọlọ́run rí ọ. Ọlọ́run bọ̀ ọ́ láti rí, àwa ń pè ọ́ lẹ́ni rí nígbà tó jáde síta, ìwọ náà sì mọ̀ pé ìṣẹ́ ni rí. Nígbà Ọlọ́run ti bọ̀ ọ́ láti rí ni ó ti tó bá wọn, èyí tó ṣe ti tó. Nígbà Ọlọ́run bá ti ṣàánú rẹ tó ọkọ̀ àrùn, Ọlọ́run ṣàánú rẹ, eré rẹ òyí, ó mú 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 ó di wèrè, ó ti tó. Ó dìgbà tó bá di wèrè kó tó túbá. Wọn ò mú ọ, ọlọ́pàá ò mú ọ, wọn ò tí ọ mẹ́wọ̀n, ó ti tó. Nítorí tó bá jáwọ́, Ọlọ́run padà fẹ́ ọ hàn gbogbo ayé. Èyí wá kéré, tó bá dojú àlìkìyàmà yóò tó wá fẹ́ ọ hàn gbogbo àgbáńlá ayé pátá. Yawma tubula sarair, Ọlọ́run bá ní á tú àwọn kọ̀ọ̀kan kan jọ àlìkìyàmà lójú gbogbo ayé. Fama lahum min quwwatin wala nasir. Ọlọ́run bá ní kò sí ẹnìkan tí ó lu agbára tàbí ní tó àṣírí ẹ̀, kò sí connection, kò sí sẹ́nìkan tí ó bẹ̀ èmi Ọlọ́run tí ó wà ràn lọ́wọ́ lọ́dọ̀ mi kí wọ́n tú àṣírí ẹ̀, nítorí mo bò ó bò ó bò ó bò ó bò ó láyé, síbẹ̀síbẹ̀ náà ó kú lérí ẹ̀ náà ni. Ọlọ́mọdé á kú lérí ẹ̀ṣẹ̀ Ọlọ́run bá wa. Ọlọ́run bá ní àwọn ẹni rẹ̀, walladhina idha fa'alu fahisha, tí wọ́n bá ṣe ìbàjẹ́ kan tí wọ́n ṣe Ọlọ́run bá, aw zalamu anfusahum, wọ́n ṣera wọn torí ẹ̀ṣẹ̀, ìwọ náà lọ́ọ́ jẹ ìyà rẹ̀, ẹ̀ṣẹ̀ rẹ̀ ní Ọlọ́run la, ìwọ tó ṣẹ̀ náà lọ́ọ́ jẹ ìyà rẹ̀. Ọlọ́run wá ní àwọn táwí, wọ́n gbà pé àwọn ti ṣàbòsí fúnra wọn. Dhakarullaha, wọ́n wá rántí Ọlọ́run, fastaghfaru lidhunubihim, wọ́n sì wá wá foríjìn lẹ́sẹ̀kẹsẹ̀. Ló bá gbàgé lọ sí náfìlà araka méjì, oníwọ̀ Ọlọ́run, mo ti túbà o, mo ṣàforíjìn. Wa man yaghfiri dhunuba illa Allah, Ọlọ́run bá ní kò sẹ́ni tí ó foríjìn tẹ́lẹ̀, èmi nìkan náà ni. Walam yusirru ala ma fa'alu wa hum ya'lamun, kọ̀ wá máa bẹ́sẹ̀ yẹn lọ, kọ́ máa pé wallahu ghafurur rahim. Ẹlòmíì ó gbé ara lé wallahu ghafurur rahim, lóòótọ́ wallahu ghafurur rahim, àmọ́ Ọlọ́run sọ pé àwọn ẹni rí wọn ò ní tó máa kọ̀ntínú lẹ́yìn ìgbà tí wọ́n ti láwọn ò ṣe mọ́. Ọlọ́run ní nabbi ibadi anni anal ghafurur rahim, eré ànábì bá mi sọ fáwọn ẹrú mi ipe mi Ọlọ́run ọba yìí máa ń ṣàforíjìn o, wa anna adhabi, àmọ́ ìyà mi náà wal adhabul alim, ó gbóná o, ó lé o. Ẹ má fọkàn balẹ̀ nínú àforíjìn Ọlọ́run ọba pátápátá, kọ wá máa bẹ́sẹ̀ lọ́kọ ní Ọlọ́run fèrèjìn ọ sórí àpẹẹrẹ kójìyà náà lójú ọmọ kọ̀ntínú. Tọ́lọ́run bá fẹ́ fèrèjìn ọ ni yóò fún ọ ní ẹ̀mí rírọ̀ tó fi túbá tó fi ní kọ̀ntínú rẹ̀ mọ́, torí ntọ́ ń bá ṣe eré ẹ̀ náà ló kù lé lérí, nítẹ̀yìn bá ń ṣe eré ẹ̀ náà ó kù lé lérí. Àbí ọ̀sán ṣe ń jọ tó kù náà, bóyá kò ṣe ní ọkọ̀la àbọ̀ kò ṣe láàárọ̀ jẹ́ yìí. Kọ́lọ́run mọ́sẹ̀ pàwọ́ dáadáa. Allahumma rzuqna qabla al-mawti tawba wa inda al-mawti shahada wa ba'da al-mawti jannatan na'ima wa mulkan kabira. Ọlọ́run bá wọn sọ fún wa pé àyà tí mo kà yìí òun wà ní Quran 3 àyà 135. Ọmọ ìyá mi, Ọlọ́run ọba wọ́n wá ń sọ fún wa pé wasari'u ila magfiratin min rabbikum, ẹ máa sáré tètè kẹ́ tètè rí àforíjì Ọlọ́run ọba kẹ́ tó kú. Wa jannatin arduha as-samawati wal ard, ẹ sáré tètè kẹ́ lè wà àlìjánà, àlìjánà tó jẹ́ pé ẹ̀bù rẹ̀ àtòrò rẹ̀ ó ṣe déédéé bí sámà àtìlẹ́sẹ̀ fẹ́ ni. U'iddati lil muttaqin, àti pèpè rẹ̀ fún gbogbo àwọn tí wọ́n bá níbẹ̀rù Ọlọ́run ọba. Quran 3 ayah 133. Ta'khiru wa taswifu tawba, kéèyàn máa pé ń padà túbá, ń padà túbá, ń padà túbá. Ẹlòmíràn ní tó wọn bá fẹ́ yàwó òun padà túbá níbi azina.
Ẹlòmíà ní tóun bá ti dàgbà òun ò ní mutí mọ́, tóun bá ti kọ́lé òun ò ní jalè mọ́. Gbogbo èyí tó ń wí yẹn, èyí tó ń wí yẹn, bí ìgbà tí wọ́n ti sọjọ́ ọkú fún ọ ni. Nígbà wọn ò ti sọjọ́ ọkú fún ọ yẹn, ọ gbọ́dọ̀ máa àkàrà tauba, ọ gbọ́dọ̀ máa létà repentance, ipe létà yín padà túbá. Wọ́n ní kọ́dà bọ́ba ti ń ṣẹ̀ nísinsìnyí náà, iná ni kò sì máa túbá. Tó bá tún ṣẹ̀ mí tún túbá, tó bá tún padà kó tún túbá, tó bá fẹ́ sùn kó tún túbá, torí olóṣùn kọ́ má jí mọ́. Ọ̀kan náà wọn àlùfáà ó ní bẹ́ẹ̀ yẹn bá rántí ikú, yóò máa ràn án lọ́wọ́ láti tètè túbá. Ó ní torí pé hukumul-maniyati lil-bariyati jari ma hadhihi dunya bidari qarar. Afáyín ní ẹ̀yẹ èèyàn, ẹ sì fọ́nú fọ́ra báyìí, ẹ sì ń ṣe Ọlọ́run ọba lábẹ́ sánmà rẹ̀ lókè ilẹ̀ rẹ̀. Hukumul-maniyati, ó ní ikú, lil-bariyati jari, ó ní wọn ọ̀dọ́ ọkọ̀ tiẹ̀ kò mbẹ̀. Báwọn kan ṣe ń kú lógìgì ni wọ́n náà kú lógìgì ni. Ma hadhihi dunya, ó ní sọ̀rọ̀ ayé tó ń gbá nínú ẹ̀, ayé tó ń sílọ̀ nínú ẹ̀, bídà kọ̀rárí, kò sẹ́nìkan tí máa ń gbé bẹ̀ tí máa lọ gbére, kálukú máa ń kó mbẹ̀ lógìgì ni. Nígbà lọ́wọ́ àti ọ̀yà ọmọ ya tó wá ń pé ó di next year kó tó túbá, ó di ní Ramadan kó tó túbá. Ta ló sọ fún ọ pé Ramadan rẹ ò ti tán? Ta ń sọ fún ọ? Ọlọ́mọṣẹ́ ṣàánú wọlọ́. Allahumma ballighna Ramadan, Allahumma ballighna Ramadan, Allahumma ballighna Ramadan, yassir qiyamahu wa siyamahu wa sadaqatihi wa a'malahu birahmatika ya arhamar rahimin. Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam, anabi ní ma túbà, inna Allah, Ọlọ́run ọba yín, yaqbal tawbatal abdi, kò ní yẹ kò níbo lẹni tí ó máa gba tútú bá yín. Tó bá ti lọ ṣetán, Ọlọ́run ti ṣetán. Ma lam yugargir, lópin ìgbà tó o ti rí màláìka kú. Tí màláìka kú bá ti yọ sí ọ, mo túbá, Ọlọ́run ní gbà á mọ́. Nítorí ikú tó rí lójú túbá, bọ́ọ̀ bá rí kú, ẹ̀ṣẹ̀ yẹ ó tún ṣẹ̀ ń jọ yẹn. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ní kí òòrùn tí ó bá ti yọ níbi tí ti ń wọ̀, nígbà tí ò tí yọ níbi tí ti ń wọ̀ ni Ọlọ́run yẹ payẹrẹ, Ọlọ́run sì ń gba tauba. Tó bá ti di pé òòrùn ti yọ níbi tí ti ń wọ̀, bẹ́ẹ̀ nìkan máa ń astaghfirullah nígbà náà, Ọlọ́run lòun ò fẹ́ mọ́, nítorí epo ti rí pé mo fẹ́ payẹrẹ. Tọ́lọ́run bá ti fẹ́ mú yàn kó lé ayé àbọ̀ fẹ́ payẹrẹ, kò sí tauba mọ́. Àmọ́ o sì lọ́pọ̀tunity, màláíkà kò tí yọ sẹ́ni kọ̀ọ̀kan wa báyìí, kọ́lọ́mọ́jì ó ti yọ sọ́dọ̀ wa nísìn. Bẹ́ẹ̀ ni òun tí wọ̀ níbi tí ń ti ṣe kíni tí ń ti yọ. Ajẹ́pẹ́ tó bá túbá nísìn, bó ṣe jòkó lẹ̀ yìí pé Ọlọ́run ọba tubtu ilallah, ẹ̀ṣẹ̀ yìí tí ń fi ń ṣe ọ ní kọ̀rọ̀ tó bomi láṣìírí dàárọ̀ yìí tẹ́nìkan ọmọlẹ́yìn mi àti ẹ̀, mo túbá o nísìn náà ni wọ́n sì change fáìlẹ̀, wọ́n sì parẹ́ nísìn. Wala taktarra bi ni'amillahi ad-dunyawiyyati za'ila, ad-dunyawiyyati za'ila. Wọ́n ní wọ́n mi èèyàn lọ́kùnrin lóbìnrin wa, kí ẹnì kọ̀ọ̀kan wa ká má gbàtànjẹ pẹ̀lú ìkí Ọlọ́run tí ń bẹ lọ́wọ́ wa. Ọlọ́run fún wa lójú, ó fún wa létí, ó fún wa lẹ́mìí, ó fún wa lálàáfíà. Má gbàtànjẹ pẹ̀lú ẹ̀. Má máa tó Ọlọ́run fẹ́ràn rẹ ló fi ṣe. Ọlọ́run nífẹ̀ẹ́ àwọn míì kò sì fún wọn. Má gbàtànjẹ pẹ̀lú owó tó wà lọ́wọ́ rẹ, káà rẹ tó ń gùn, ilé rẹ tó kọ́, àti gbogbo gbajúmọ̀ rẹ, àti gbogbo ipò tá a gbé ọ sí. Nítorí pé ẹlòmíì yóò máa wò pé àá bọ́lá ọba fẹ́ràn wa ni, báwo ni ó ṣe wá ṣe wá bá ṣe rí. Àwa tó jẹ́ pé abẹ́lọ́ ní kọ̀rọ̀ ni wa, àwa tó jẹ́ pé Ọlọ́run ọba wa, ọba tó jẹ́ pé ó fẹ́ràn wa ni. Àwọn àlùfáà wọn là nábì ní idha ra'ayta Allah yu'ti al-abda mina ad-dunya ma yuhib. Tẹ́ bá rí Ọlọ́run ọba tó fún ẹrú Ọlọ́run ọba kan ní tí ń fẹ́ láyé, ó bímọ, àwọn ọmọ náà yáàyè, ó ní nǹkan àgùn tó gbádùn, ó nílé tọ́lá láfíà, ó ń lọ sọ̀gbà, owó ń bẹ lápò rẹ̀, owó ń bẹ, dúkìá pọ̀. Wọ́n ní tẹ́ bá rí ẹni tọ́lọ́ ń ṣe bẹ́ẹ̀ fún, ma yuhibbu wa huwa muqimu ala ma'asihi, tí sì tún ṣe Ọlọ́run pẹ̀lú gbogbo ìdẹ̀ra yìí, yóò mutí, yóò gbaṣẹ́wó, yóò pààyàn, yóò sọ̀rọ̀. Fa innama dhalika minhu istidraj. Wọ́n ní ẹ má jọ̀rọ̀ ọ̀rẹ́ yín lẹ́nu, Ọlọ́run dẹ́ ni, Ọlọ́run ò fẹ́ràn yìí. Ànábì lọ́lọ́run ò fẹ́ràn rẹ̀, tó bá fẹ́ràn rẹ̀ óyé kò ní darí ẹ̀ sínú ẹ̀ṣẹ̀ tí ó fi jìyà Ọlọ́run.
Ọ̀pọ̀ lẹ́yìn a máa ní àwa tí à ń sẹlọ̀n gan ọ́ dáa fún wa jẹ̀yìn tẹ̀ sẹlọ̀n lọ. Àwọn afáàjẹ filẹ̀ ọ̀rọ̀ rẹ̀ bíi adìẹ tá a fẹ́ pa ni táwa ń dàgbà lọ síwájú ẹ̀. Sáfẹ́ adìẹ náà, afẹ́ jẹ́yàn ni, afẹ́ dùn ni, afẹ́ pa ni, àmọ́ lójú tiẹ̀ ó rò pa fẹ́ràn o. Gbogbo dúkìá tọ́lọ́run bá fún wa tó rí tó bá fi ń sẹlọ̀n, Ọlọ́run fẹ́ràn rẹ̀. A máa fi dẹ̀rẹ̀ Ọlọ́run, a máa fi sin lọ́run, a máa fi dúpẹ́ fọlọ́run. Ẹ̀yọ́ máa yá mi. Wa inna Allah, anabi ni Ọlọ́run ọba wa, yu'ti dunya man yuhibbu wa man la yuhibbu. Àtẹnitọ́lọ́run fẹ́ràn, àtẹnití ò fẹ́ràn ní máa ń fún ní dẹ̀rẹ̀ ayé. Wala yu'ti din, Ọlọ́run ọba wa fẹ́ nìkan lẹ́sìn illa man yuhibbu, àfẹnitọ́ fẹ́ràn. Ló ṣe jẹ́ pé success, owó, ọlá kò dìtámì èrè. Ó dìgbà tó o bá lò ó láti fi sin Ọlọ́run, òun gbé káàrẹ́ wá sí lectures, ó gbé lọ club láti lọ lè mutí, ilé rẹ̀ ń ṣe tàájúdì ń bẹ̀ ń ṣe náfìlà, ẹ̀ sọ lẹ́yìn délé fíìmù àti ilé music, aṣọ rẹ̀ tó wọ̀ ọ̀hún wọ̀ láti fi sin Ọlọ́run, kìí pọ̀ ń wọ̀ òfin derí àwọn èèyàn rú ládùúgbò. Gbogbo ìdẹ̀ra tọ́lọ́run ṣe fún owó tó wà lọ́wọ́ rẹ̀ ọ̀nà ń ṣàánú àwọn èèyàn pẹ̀lú ẹ̀. Ànábì ní ma rajulu salih ní ma malu salih inda rajuli salih. Ànábì ní ma ń dàlà owó tó da tó bọ́ sọ́wọ́ èèyàn tó da, owó aláàlì ọwọ́ tó wá bọ́ sọ́wọ́ èèyàn tó da. Ànábì ní àwọn èèyàn gbádùn ẹ̀, kọ́lọ́ mọ́sá sẹ́wálẹ̀ ní rí bẹ́ẹ̀. Wala taqnatu minal ghufran min rahmatillah máa ma balagat minka dhunub. Àwọn àlùfáà wa wọ́n ní bó ṣe wù kí ẹ̀ṣẹ̀ rẹ̀ pọ̀ tó, ṣe mọ̀ pé ẹ̀ṣẹ̀ tí kálukú ṣẹ̀ǹsìn kò sẹ́ni tó mọ tẹnìkan, àmọ́ lọ́mọ gbogbo ẹ̀. Bó ṣe lè kí ẹ̀ṣẹ̀ náà pọ̀ tó, wọ́n ní má já kàn ipò Ọlọ́run ọba ò lè ṣàforíjì fún ọ. Aṣárákítà, ó ti ṣe ẹbọ, ó ti gbẹ́bọ oríta mẹ́ta, ó ti lọ lè ṣẹgbẹ́ awórí, ó ti ṣẹgbẹ́ múlẹ̀, àbọ̀ wà bẹ́ẹ̀ lọ́wọ́ báyìí náà ni. Ọwá ló ṣe mọ́, ó kúrò láàrin wọn. Kíkúrò láàrin wọn kò sí tí wọ́n ṣe fún ọ o, kò sí nǹkan kan tí wọ́n ṣe fún ọ. Bọ́ bá ti kúrò láàrin wọn, tó o bá wọn ṣiṣẹ́ ibi mọ́, Ọlọ́run ó ti ṣàforíjì fún ọ. Kò sí ilé ológun tó dé rí, àwọn ọmọ gbúrò rẹ lọ́yọ̀ọ́, nílọrin, ní Kútọ́nù, ọmọ lọ Ògbómọ̀ṣọ́, ọmọ lè sóògùn níkàrẹ́, gbogbo ibi tó dé láyé tó ti ń sóògùn, tó bá ti lóò débẹ̀ mọ́, Ọlọ́run sì parẹ́. Wọn ò ní rí traces oògùn nínú fáìlì. Ó ti pààyàn rí, naam, Ọlọ́run ṣàforíjì fún. Zanaita, ó ti báyàn lásìpọ̀ rí lóbìnrin àbí lọ́kùnrin, tó mọ iye èèyàn tó gun orí ẹ, tí wọn náà mọ iye èèyàn tó gun orí ẹ, bọ́ bá ti lóò ṣe mọ́, Ọlọ́run sì parẹ́. Àsáàtà ilà wàlídé, bàbá àti ìyá ẹ̀ ti ṣépèlé ẹ, wọ́n sì wà láyé báyìí, ó wá túbá, ó wá lè bá wọn, ó tọrọ àforíjì, wọ́n sì pa gbogbo ègún burúkú tó wà lérí rẹ̀ ni, Ọlọ́run sì parẹ́ fún un. Tọ̀lámùtà, ó ti gbá àyàn, ó ti ṣàbòsí fún yàn, gbogbo ń tó ṣe yìí tó bá ti lóò ṣe mọ́, Ọlọ́run fèrè jìn. Dúkìá àwọn èèyàn tó wá wà lọ́wọ́ rẹ̀ lọ́ọ̀dà padà, ọ̀tán ó sọ̀rọ̀ yàn lẹ́yìn, ó lè bọ́ ń tán padà, ó ní kó fèrè jìn. Ọlọ́run ọba ní kul ya ibadiya alladhina asrafu ala anfusihim. Ọlọ́run ọba ní ẹ̀yin ẹrú mi tẹ́ ẹ ti fọwọ́ ara yín fa wàhálà sínú ayé ara yín pẹ̀lú ẹ̀ṣẹ̀, la taqnatu min rahmatillah, ẹ má jákàn nínú àforíjì Ọlọ́run. Inna Allaha, Allah ọba yín, yaghfiru dhunuba jami'a, kò sí ẹ̀ṣẹ̀ kan tẹ́ dáṣẹ̀ tí ọba ti kú tóun Ọlọ́run ọba ò lè parẹ́. Innahu huwal ghafurur rahim. Aláforíjì ni oníkẹ́ni, tó bá foríjì yàn tán, kí ni ó ṣe fún ọjà mọ́? Yóò wá gbé sínú rahma. Àwọn èèyàn ti wá táwọn abala apádọ́ yẹn nìkan pípé àforíjì a kàn work out ni gbogbo jọ èyí ti tán ni ẹ kó ló wájú mi tí n bá ń bọ̀ lọ́wọ́ kò ní fún lọ́wọ́ kó ń jọ yẹn àníkọ́ máa bá tiẹ̀ yìí. Allahu akbar. Àmọ́ Ọlọ́run bá wa, innahu huwal ghafurur rahim, tó bá ti fẹ́rí dìyàn tán yóò wá jù sínú kẹ́. A jẹ́ pé wàláhì àmì téèyàn ó fi wà nù kẹ́ Ọlọ́run ó ní kéèyàn máa tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Àyà yìí wà ní Quran 39 àyà 53. Ọ̀kan náà àwọn ẹni rí ó jẹ gbèsè, ó wá ní kọ́ ọmọ rẹ̀ ó ṣe àdúrà fún ọmọ rẹ̀, wá ní bóun ní ṣe ṣàdúrà fún, ó ní sọ pé kọ́lọ́run fẹ́rí jì mí.
Ọmọ ní ó jẹ gbèsè, ọwọ́ ní kọ́lọ́ fèrè jìn ọ́, bó lè ṣe wá jọra wọn? Ó ní idha ghafara li dhanbi qada dayni, tó bá ti fèrè jìn mí yóò san gbèsè mi. Kí ni wọ́n pè ní oògùn gbèsè sísan yìí? Àforíjì. Anabi wa Muhammad sallam, anabi ní ẹ̀yin ẹrú Ọlọ́run ọba, ẹ má sẹ́lọ̀n débi pé ẹ wàá gbà pọ́ lọ́run lè fèrè jìn yín o. Ọ̀kan nínú àwọn ẹni rẹ̀, anabi sọ̀tàn rẹ̀, ó sọ fún àwọn ọmọ rẹ̀, ó ní tí n bá ti kú, ẹ̀sùn mi kó dàbí eérú, ẹ dàda jì sí rí yẹ̀pẹ̀, ẹ dàda jì sínú odò, nítorí pé tí n bá lọ lè bọ́ Ọlọ́run pẹ̀lú gbogbo wà tí mo wò yìí, yọ jẹ mí yàtì. Wọn lọ́lọ́run wa nítọ́ ọ̀yá ẹ gbé eérú yẹn, ẹ̀yin màláíkà tinú omi àti tẹ̀rí odò ẹ papọ̀, kárákùnrin náà dìde, ọ̀yá dìde. Ó sì dìde wájú Ọlọ́run. Ọlọ́run bá nítọ̀, kí ló dé tó fi ṣèyí tó ṣe? Ó ní ẹ̀rù ìyà rẹ ní bà mí. Ọlọ́run bá ní ó bẹ̀rù ìyà mi, ó bẹ̀rù ìyà mi, níbo ti bẹ̀rù ìyà mi ni mo sì fẹ́rí jìn. Innahu huwal gafurur rahim. Aláàánú lọ́lọ́run bá wà. Bọ́lọ́run bá wo ẹ̀ṣẹ̀ tá à ń dálé léde yìí, òjò onírọ̀. Ìbára bí wọ́n ti ń sàpàtà àwọn èèyàn lọ́nà Ṣàngó láago 5:30, wọ́n sì fa àwọn èèyàn tá ń lọ bí iṣẹ́, wọ́n sì fa wọ́n sí ilé epo, ilé epo old ilé epo, ilé epo tí wọ́n ti lò mọ́. Ọlọ́mọṣẹ́ ṣàánú wa. Anabi ní inna Allah, Ọlọ́run ọba yín azza wa jalla yabsutu yadahu bil-layli liyatuba musi'un nahar. Ọlọ́run ọba wọn ní tó bá dòru yóò wá nawọ́ rẹ̀ sí gbogbo àgbáyé. Ọlọ́run ọba yìí ọwọ́ rẹ̀ ó yàtọ̀ sọ́wọ́ tiwa o, ọlọ́wọ́ àmọ́ laysa kamithlihi shay'un wa huwa as-sami'ul basir. Kọjọ́ tiwa títí kọjọ́ kínní kọjọ́ tiwa. Wọn lọ́wọ́ yóò wá nawọ́ rẹ̀ lóru liyatuba musi'un nahar. Ipe ẹ̀yin tẹ́ ẹsẹ̀ mi lọ́sàn-án ṣe ti jí, àforíjì ń bẹ lọ́wọ́ mi o, mo sì ti gbé lọ́wọ́ báyìí, ẹ̀ǹdẹ́ ẹ tọrọ ẹ̀ ẹ̀ǹdẹ́. Ẹni bá jí lóru tí máa ń tọrọ àforíjì, Ọlọ́run ti kẹ́ parí, yóò ṣe kó ń gẹ àánú Ọlọ́run bá. Lọ́lọ́run fi ní àwọn ẹni rẹ̀ wa bil ashari, lásìkò sáàrì, hum yastaghfirun. Astaghfirullah ní ọ̀pọ̀ nínú àdúrà wọn. Astaghfirullah wa atubu ilayh, astaghfirullah wa atubu ilayh, astaghfirullah wa atubu. Ìwọ wá ń wí kátó kásùbà, aláàsì ti tẹ́wọ́ tiẹ̀ lẹ̀, àánú ti dé. Gbogbo táwọn wà ò jìnnà, àlàáfíà ò jìnnà, owó ò jìnnà, jama àṣeyọrí ò jìnnà, kún fàyẹ̀ kún náà ni. Anabi ni wa yabsutu yadahu bin nahar, wọ́n dábàá tó wá dọ̀sán, Ọlọ́run tún wá nawọ́ rẹ̀ lẹ̀ pẹ̀lú àforíjìn rẹ̀ liyatuba musi'ul layl. Ipe ẹ̀yin tẹ́ ṣẹ̀mí lóru, ẹ̀yin ayákìlá amúrọ̀bàs, gbogbo ẹ̀yin alágbèrè, ẹ̀yin tẹ́ lotẹ́s, gbogbo ẹ̀yin tẹ́ sábúrú mọ́júmọ́, ẹ̀yin tẹ́ lé tẹ́ wọnú ẹgbẹ́ awo, ẹgbẹ́ òkùnkùn, ẹgbẹ́ múlẹ̀ tọ́jẹ́ pé òrùlẹ̀ ṣiṣẹ́ tí yín, ẹ̀yin dánadáná, ẹ̀yin tẹ́ pààyàn, tẹ́ wọlé, tẹ́ pààyàn lẹ́kún, ẹ̀yin ò lè, ẹ̀yin tẹ́ ṣẹ̀ lóru tọ́jẹ́ pé òru lẹ́yìn fi ń ṣẹ̀, ẹ̀yin máa ń sùn lọ́sàn-án ni. Èmi Ọlọ́run bá ti tún náwó lọ́sàn-án o. Liyatuba musi'ul layl, kẹ́yìn kírímínà òru kẹ́ ẹ wá tọrọ àforíjìn, kí n sì foríjìn. 24 hours ó ní repentance ní forgiveness Allah oye ló open àtòru àtọ̀sán. Anabi ní ata tatlu ash-shamsu min magribiha. Ọlọ́run máa ṣe bẹ́ẹ̀ ní gbogbo òru, yóò máa ṣe bẹ́ẹ̀ ní gbogbo ọ̀sán. Fáwọn àyínà ní jama, kí ló wá dé tásítà fúnra láyọ̀ pọ̀ nínú àdúrà rẹ̀? Ọwọ́ jòkó wọn wo fíìmù, àsìkò tó yẹ kó wọn ti astaghfirullah, ọwọ́ anú káàrẹ̀ astaghfirullah, ọwọ́ ànbíṣẹ́ astaghfirullah, òun ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ astaghfirullah wa atubu ilayh. Toró ṣe déédéé àforíjì Ọlọ́run. Ànábì lọ́lọ́run ọba máa ṣe báyìí lọ́sàn-án àti lóru títí tí òòrùn ó fi yọ níbi tí ń ti ń wọ̀. Bọ́ba ti yọ níbi tí ń tún wọ̀, Ọlọ́run káwọ́ rẹ̀ lóru, yọ káwọ́ rẹ̀ lọ́sàn. Ọlọ́run àbíọ́ pẹ̀lú agbára rẹ̀, wọ́n sá ṣàforíjì fún wọn Ọlọ́run. Ọlọ́run bá ní wa man ya'mal su'an, wa man ya'mal su'an aw yadhlim, wa man ya'mal su'an aw yadhlim nafsahu thumma yastaghfirillah. Ẹni tó bá ṣe ẹ̀ṣẹ̀ kan, àbó ṣiṣẹ́ bú kan, àbó ṣera ẹ̀ pẹ̀lú ẹ̀ṣẹ̀ kan, Yajidillaha, ọwọ́ wá foríjìn, yóò bá Ọlọ́run ọba ní gafura Rahima, ẹni tí ó ṣàforíjìn fún, tí ó tún wá sínú fún. Bọ́nà bá di kí ló fà jama? Ẹ̀ṣẹ̀. Eléyìí wà ní Quran 4 ayah 110. Èèyàn máa yá mi nínú ẹ̀sìn wa. Ṣurutu tawba, téèyàn bá bá túbá nínú ẹ̀ṣẹ̀ tí ń ṣẹ̀, kì í ṣe pé ọkàn máa ní astaghfirullah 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 astaghfirullah. No, má tara rẹ̀, ara ẹ̀ náà ni àmọ́ nìkan kọ́. Torí ẹlòmíì máa ń tara ẹ̀, yóò pé òun ní astaghfirullah 1 million kan tóun bá ti ṣe é, gbogbo ẹ̀ṣẹ̀ tóun dá mọ́júmọ́ Ọlọ́run ti gbàgbé ẹ̀. Wọ́n ní irọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Ta ló fi hàn ọ́ pé Ọlọ́run ti gbàgbé ẹ̀? Anabi wa Muhammad sallallahu, anabi júwe fún wa ipe tó bá fẹ́ túbà, àwọn májẹ̀mú tá a fi mọ̀ kó túbà tó fi ráforíjìn Ọlọ́run, májẹ̀mú àwọn conditions. Alákọ̀ọ́kọ́, anadamu ala iqtirafi tawba, ó sàbámà ala iqtirafi ad-dunub, lérí ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀, ó máa gé kajẹ káì, mo wá ṣe báyìí, èmi mo ṣe báyìí láyé mi níwájú Ọlọ́run. Wọn là nàbí anadamu tawba, ìmọ̀ sàbámà yẹn gan ni wọ́n ń pè ní repentance, ni wọ́n ń pè ní ìtúbà. Ẹlẹ́ẹ̀kejì, al-iqla'u ani dhanb, nígbà tó ti sàbámà tán, o ò tún ní máa kọ̀ntínù lérí iṣẹ́ yẹn, ọ yọra kó ń bẹ̀, ò ní débẹ̀ mọ́, ò ní ṣe mọ́. O ti láwọn òkú kan tó máa ń wò lérí fíìmù ẹ, lérí fóònù ẹ, o ti láwọn òkú kan tó máa ń wò, àwọn sídìí tó wà nulẹ̀, o ní gbogbo àwọn aburú kan tí ń bẹ lọ́wọ́ rẹ tó máa ń mú, tó máa ń jẹ́, ò ní ṣe mọ́. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, al-azmu ala adami al-awda li fi'lihi marata ukhra, nígbà tó ti kú ń bẹ̀ yẹn, ó tún wá ṣe àdéhùn pẹ̀lú Ọlọ́run pé ò ní padà síbẹ̀ mọ́. Tẹ́sù bá tún mú ọ padà síbẹ̀, ó tún jaddada tauba, ó tún rìníwù tauba rẹ̀. Tí ṣètọ́n bá tún mú ọ padà, ó tún rìníwù tauba rẹ̀, nítorí pé ọmọgbà tí màláyíkà kú ọ yọjú. Ẹlẹ́ẹ̀kẹrin, irja'ul huquqil mutarattiba awil ma'khudha, ọ wà dá dúkìá ẹnìyẹn padà tó bá jẹ́ pé nǹkan táwọn èèyàn ní ìwọ lọ́dọ̀ rẹ̀ ni. Lápèjúwe, oyè ó gbowó orin lọ́wọ́ àwọn èèyàn 2 tons, ó sì wá ra 1 ton. Nítòkù náà ni pé ó dá owó 1 ton tó kù padà fún onítọ̀. Ó kó sámántì 10 nínú ogún tani kó rà, ó dá sámántì 10 tó kù padà fún. Ó mú owó lágbájá nínú kọ́ńbọ̀dù rẹ̀ àbí nínú àpò rẹ̀, ó dówó ẹ̀ padà fún. Tó bá jẹ́ pé ó la ìwọ̀ àwọn èèyàn, ó mú wọ̀ yẹn, ó mú dọ́dọ̀ wọn padà. Bọ́ọ̀ bá wá ní kinní lọ́wọ́ mọ́, ọ wà lọ́lẹ̀ bó ń tọ̀hún, ipe kó ń tọ̀hún tọ́lábùl musamaha, ipe kó yọ̀ǹda rẹ̀, ipe nǹkan báyìí ń bẹ lọ́wọ́ rẹ̀ àmọ́ kò sí lọ́wọ́ rẹ̀ mọ́, ó ti ná, kó fèrè jìyàn, èèyàn lọ lè bá, nítorí kó lè bá ní ìtìjú yẹn ò tó ìtìjú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ inú sáré àtijọ́ alikiyam. Àmọ́ra Allahu bi tawbati da'ima, wọ́n ní jojoojúmọ́ lọ́wọ́ bá sàn sọ fún wa pé ẹ túbà. Ọlọ́wọ́n bá ní ya ayyuhal ladhina amanu, ẹ̀yin olùgbàgbọ́ òdodo, táàfin lẹ́nìkan Ọ̀yọ́ kú ònú ká máa túbà nù. Ọlọ́run lẹ́yìn olùgbàgbọ́ òdodo tẹ́tí nígbàgbọ́, túbú ilallahi tawbatan nasuha, ẹ túbà nítorí Ọlọ́run, ẹ túbà tó ní ìkìláàsì nù. Quran 66 ayah 8. At-tawbatu nasuha, òun náà ni iya tawbatul khalisatu liwajhi illah. Bọ́ọ̀bà túbà kú ònú iṣẹ́ ẹ̀ṣẹ̀ kan, ó túbà nítorí Ọlọ́run ni, ó ní túbà nítorí nǹkan kan. Ní ojú àwọn èèyàn ń tì mí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ míì tẹ́lẹ̀ mi ọ̀dá mọ́, ojú ń tì mí. Ọlọ́run ò tí túbà. Ẹ̀ṣẹ̀ tẹ́lẹ̀ mi ọ̀dá mọ́, kò ságbára mọ́ ni, kò ságbára mọ́. Gbogbo àwọn àlè rẹ̀ sì ń bẹ, àwọn girlfriend, woman friends ẹ̀ wọ́n sì wà, àmọ́ kò ségun mọ́. Gbogbo ara ó ti hun jọ, gbogbo ara ti rọ̀, ọwọ́ lòun túbà. Wọ́n ní túbà kàn, àbí kò sówó lọ́wọ́ ẹ̀ mọ́, wọ́n ti yọ ọ́ lẹ́nu iṣẹ́, kò sówó, kò sówó tí èsì fàájì mọ́, ọwọ́ làwọn túbà, tútúbà kàn. Bó bá délé nínà yóò tún bẹ̀rẹ̀ lé tọ́lọ́ lọ́n ti rẹ́ mi rẹ̀. Àbí kò sọ opportunity mọ́, ó níbi kan tí wọ́n gbé sí tí máa ń lọ opportunity jàǹbá yẹn, wọ́n wá gbé kó ń bẹ̀, ọwọ́ lòun túbà. Bó túbà náà kò sí ń bẹ̀ mọ́. Àwọn afá wa wọ́n ní abẹ́ni tó túbà pé mo ti mọ́. Lẹ́yìn ìgbà tí dókítà ti sọ fún pé bàbá tẹ bá tún gbígbó ẹyọ kan sẹ́nu láyé yín tẹ wáyé, sàárè lẹ́tì lọ́ọ́ lè parí ọtí tẹ̀ mọ́. Ọwọ́ lòun túbà. Àwọn afá ọ̀ túbà, ọ̀fẹ́ kú ni. Àwọn tẹ́lẹ̀ kò sáré kan, àbí ó ní òun ọ̀já lè mọ́ torí pé kò ní tí ó gbé mọ́.
Àbẹ́lẹ́wọ̀n ṣe sìnà máa ń torí pé gbogbo àwọn tí ń bá ṣe náà kò sí lẹ́nfàrọ́mẹ́ǹtì mọ́, àbí kò sówó tí ó fi ṣe mọ́. Àwọn afáàní kọ́ mọ̀ jẹ́ táwọ́bà yẹn láà máa ṣe. Táwọ́bà yìí tá a ṣe èyí tó jẹ́ pé khalisọ ọ̀rọ̀ opportunity ò sì ní lò, ó rí tó gbé ò sì ní gbé, ó rò obìnrin tó wà available láti bá ṣe sìnà ó sì kájú ọ̀rọ̀jú ọ̀rọ̀jú ìrọ́jú ní jama. Ó rí opportunity àti mutí tẹnìkan ò ní mà láàrin wa tọ́lọ́hún ò sì ní mú. Wọ́n tó túbá ó dé ìlú táwọn èèyàn mọ́ tẹnìkan ò mọ́ rí, gbogbo tó máa ń ṣe bí wọ́n ti mọ́ ò sì ní ṣe ń bẹ̀ látara pé òun wo Allah subhanahu wa ta'ala. Àwọn afáàní kéèyàn máa rántí Ọlọ́run tí máa ń ṣẹ̀. Wọ́n tẹ̀yìn bá ń ṣàgbèrè lọ́wọ́, tọmọ ọdún 2 bá wọlé, tọ́ra kò wọlé, wọ́n ní wàláhì èyí ti ju rẹ̀ yóò dìde ńlẹ̀. Wọ́n ní limadha la tastahi min khaliqi samawati wal ard. Kí ló wá dé tó ti ju Ọlọ́run ọba tí ń wọ ọba tó ní gbogbo sámà àtìlẹ̀? Ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa, àtàwùbà ìtì máa ràn yàn lọ́wọ́ láti tètè túbá, òun náà ni kéèyàn ó túbá nítorí Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì, kéèyàn máa ṣàdúà, Allahumma rzuqni qabla al-mawti tawba. Ọlọ́run mọ́sá ìṣàánú mi, bùnmi ní tawba. Gbogbo àwọn nǹkan tí ń ṣe tí ọ̀dà bùnmi kí n lè túbá. Eléyìí ní jẹ́bi dán, ó fẹ́rí kanlẹ̀, wọ́n sọ fọlọ́pọ̀ Ọlọ́run gbọ́ mísíkì máláyé mi, ṣàánú mi. Èèyàn ní máa gbọ́ mísíkì àfi kọ́ dọ̀tá Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ ni wọ́n máa ṣe. Ọlọ́run ọba yìí ń ṣàbùrú yìí fẹ́ ṣe máa dùá àdúà. Ànábì ní man taraka shay'an lillah, ẹni bá torí Ọlọ́run fi nǹkan kan lẹ̀, awada Allahu khairan minha. Ọlọ́run ọba fún ní oore tó ju tó fi lẹ̀ yẹn, Ọlọ́run fún ní oore yẹn. Ó fi ṣìnà lẹ̀, Ọlọ́run ọba wà fi ìgbádùn tó pé sára àwọn ìyàwó ẹ̀. Ọlọ́run ò mu ọtí mọ́, Ọlọ́run ọba wà fi àlàáfíà àti gbogbo tí ń bá mu lómi, yóò fi àlùbáríkà àti gbogbo tí ń bá mu nínú juice. Ó ní ọ̀já lè mọ́, Ọlọ́run ọba wà fún ọ níṣẹ́ àlùbáríkà tó máa jẹ halal ń bẹ̀. Òun lu jìbìtì, òun jalè, wọ́n pàdé ẹgbà ipe àfa ìbá dúpẹ́ lọ́dọ̀ ọlọ́ àdúrà rẹ̀ ọgbà ọmọ ọbẹ̀ lọ́nà nípa Ọlọ́run ọba o gbà yìí tí ọ̀dà lọ́wọ́ mi wá fi mí pààrọ̀. Anábìnrin tẹ́yìn bá fi tí ọ̀dà lẹ̀, Ọlọ́run fi tọ́ da jù yìí tí ń ṣe lọ yẹn, Ọlọ́run fi rọ́pò fún. Lẹ́yìn náà tẹ́yìn bá ti ṣẹ̀, máa tètè túbá lẹ́sẹ̀kẹsẹ̀, kọ́ ṣiṣẹ́ rí tí wọ́n fi parẹ́. Ọlọ́run bá ní innal hasanati yudhibuna sayyiati. Tẹ́ ẹ bá ń ṣiṣẹ́ rí lẹ́yìn iṣẹ́ bú, iṣẹ́ rí ọmọ apàṣẹ bú yín rẹ o. Ọkàn fẹ́ nìkan ṣe yẹ̀yẹ́ lọ́ba rántí pé a ànábì níbẹ̀ yẹn bá fẹ́ ní tàdánwò kan ṣe yẹ̀yẹ́, irú àdánwò yẹn bá o. Ọwọ́ ní astaghfirullah, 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 astaghfirullah. Àdánwò sì ní bọ́mọ. Bọ́ba ti ṣẹ̀, ẹsẹ̀ rẹ̀ yẹ, àṣetánì gbá ọmú. Nítòkù náà ni pé kò sì wọ yàrá rẹ̀, kó sàlùwàlá, kó ṣe rákà méjì, kó wá sunkún lérí ìfẹ́rí kalẹ̀, àbí kó ṣe bí ẹni tí ń sunkún. Aya yìí wà ní Quran 11 aya 114. Anabi pé Mu'adh bin Jabal. Mu'adh bin Jabal bó lẹ́ máa sí ọ̀kan nínú àwọn àgbàfà nínú àwọn sàhábà ni. Anabi ní ittaqillaha haythuma kunt. Mu'adh èèyàn ni ọ́, anywhere tó bá dé láyé máa bẹ̀rù Ọlọ́run. Wa atbi sayyi'atal hasana. Tó tẹ̀sẹ̀ rẹ bá yẹ, tó bá ṣẹ lọ́wọ́n ba, fi dáadáa kó tètè ṣe lẹ́yìn ẹ̀ṣẹ̀ yẹn. Tẹ́mú ha yóò lè parẹ́, yóò pa èyí tó ṣe yóò parẹ́. Wa khaliqin nasa bi khuluqin hasan. Máa wá wùwà dáadáa sáwọn èèyàn. Ẹlẹ́ẹ̀kẹrin, an yastash'ira qubha dhanbi wa darara. Gbogbo àtẹ̀yìn bá fẹ́ dẹ́ṣẹ̀ kan, máa rántí ìyà tó wà ń bẹ̀ nílé ayé ń bí àti ìyà tó wà ń bẹ̀ lọ́run. Àti sọ lẹ́ẹ̀kan pé má ṣe Ọlọ́run, kíní kan lọ́lọ́run ò fẹ́ kó rí tó fi ní ọ má ṣe. Ìyà kan ní ó fẹ́ kó jẹ, wàhálà kan ní ó fẹ́ kó bọ́ sí tó fi ní má ṣe. Nígbà tó ti wá ṣéhùn, ó ti nítòkù ní kọ́ ọmọ wa retí wàhálà yẹn torí o ti ṣe lẹ́yìn mùkọ́dímà táálí lókù. Ẹ̀yọ́ wọn yá mi nínú ẹ̀sìn wa, ọmọ wa rántí ìnira pé àá tí n bá ṣẹ̀ṣẹ̀ yìí táwọn ará àdúgbò bá wa gbọ́ ipe mi èmi lágbájá ìyàn ìyàwó láńlọ́ọ̀dù lálẹ́ àbí ìyàwó tẹ́nẹ́ǹtì wa àbí ìyàwó tàjọ ń ṣe ìyàwó ìyàwó ládùúgbò, bó o lọ̀rọ̀ mi ò rí ládùúgbò yìí o, wọ́n ní máa rò ó kó tó ṣe. Rírò yẹn Ọlọ́run fi dá ọ padà. Máa wo gbẹ̀yìn ẹ̀ ipe bàbá wa bọ́ sí police station tí wọ́n wá dì mí lọ́wọ́ dì mí lẹ́sẹ̀, irin mo fẹ́ kó yìí tí wọ́n bá wá gbá mi mú, Obìnrin tó fẹ́ rìnrìn kùnrin kọ́ ọmọ wa pè é, tọkọ mi bá wá gbọ́, tó wá lé mi kó n lé, tó wá dà wọn mọ́ ta, táwọn ọmọ òrílẹ̀wé lọ mọ́, tílé ayé àwọn ọmọ tó wá rí bí ó ṣe dáa, bó o nígbẹ̀yìn ayé mi sáwọn ọmọ tí ń jèrè ẹ̀ náà ní. A'udhu billahi minash shaitani rajim. Wọ́n ní kéèyàn máa ro àrùn bẹ́ńtà o, la ilaha illallah, tí wọ́n ní tẹ́sítì rẹ̀ 250,000. Ọ̀kan nínú àwọn àlùfáà tí ń bẹ lọ́dọ̀ mi, ó lè ṣe tẹ́sítì kan ní General Hospital, wọ́n ní 25 lòun bá wọn fọwọ́ rárá pé ẹ lè ṣe fún wọn ní 15. Lẹ́nìkan bá gbé pólíbàgì kalẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kàṣíà tí ń kawó, wọ́n ń béèrè pé àfa ẹ̀sùn mọ́yìn náà ẹ̀jẹ̀ ń kawó yìí ná. Nígbà wàá kà á tán, ó fún rísíìtì ọba tiẹ̀ lọ. Ó ní àfa ẹ̀sán ẹ̀ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, 250,000 ló kó lẹ́sìn owó tẹ́sítì ni. Báwọn bá ṣe àwọn olè mọ tí ń ṣe. Bẹ́ẹ̀ bá ṣe lọ́hùn kọ́ máa ronú, kò sẹ́ni tó ní gbọ́lẹ̀, kò sí ẹbí ọkàn péjọ lérí ẹ, wọ́n padà fi ọ́lẹ̀ ni, wọ́n péjọ wọ́n padà fi ọ́lẹ̀ ni nígbà bá sún wọn. Nítorí má ṣe Ọlọ́run ọba ó jìyà mẹ́, má mú Ọlọ́run ọba àti bọ̀tán ní wọ́n rìn lọ́jọ́ alẹ́ Instagram ọtí ni. Téèyàn bá mutí yóò máa sọ àwọn àrùn sí ara yàn tí ò ní tètè yọjú ọ̀dọ̀ wa alẹ́. Ọlọ́mọṣẹ́ sọ ní mẹ́jẹ̀má. Àwọn àlùfáà wọn ní nínú tí ó ràn yàn lọ́wọ́ láti túbá, an yabta'ida anil makani alladhi yumarisu fihi al-ma'siyah, ibi tó ti ń ṣe lọ́hùn environment yẹn kò mbẹ́. Wàláyé tó bá gba kọ́ lè gbalé mi, kò sí tó burú mbẹ́. Tó bá ti mọ̀ pé òní fẹsẹ̀ yẹn lẹ̀ lópin ìgbà tó bá wà ní environment yẹn, tó bá yí jẹ́ kọ́ ta ilé rẹ̀ jama. Arábìnrin tí ṣètàn ti so yín papọ̀ ni ìyàwó látọ̀dún yẹn, tó bá tí ọba lọ́pọ̀ tó ní àti ta ilé rẹ̀ kọ́ lọ lè ra lẹ̀ síbòmíì nítorí àdánwò tí ṣètàn kó yín sí yẹn, ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Nítorí ọ̀rọ̀ gbọ́n dá sí lókun gbàtẹ́ bá ń ríra yín. Ibi ọba wà tó o ti ń rẹ́sẹ̀ ẹsẹ̀ níbi iṣẹ́ pé èèyàn dáadáa ni ọ́, àmọ́ àwọn tẹ́ẹ̀jọ ń ṣiṣẹ́ eléré ibú lọ́pọ̀lọpọ̀ wọn, wọ́n ti wá kó tí wọ́n rán ọ díẹ̀ díẹ̀. Àwọn àǹfààní ò lè túbá àfi tó bá fi bẹ́ẹ̀ lẹ̀, ó lè wá sẹ́sìbòmíì ni kó balẹ̀ láti bọ̀ tán dáadáa. Wọ́n ní nínú ìtìláfù àdáwàtì allati kana ya'malu biha al-ma'siyah, gbogbo irinṣẹ́ tó bá fi ń ṣe Ọlọ́run, wọ́n ní gbìyànjú kó mú kó lẹ́ environment. Fóònù iPhone ló di wàhálà sí Ọlọ́run, dojoojúmọ́ ló ń ṣe Ọlọ́run bá ń bẹ̀. Wọ́n ní lọ lè ra fóònù tí ò ní gbogbo àwọn applications ẹ̀. Wọ́n ní tó bá ní kàráǹgídá tó bá jẹ́ pé ò ní lo fóònù mọ́ni nílé ayé rẹ̀, wọ́n lọ bẹ́tà ju kó padà wá ṣe rí burúkú tó ń rí nínú fóònù rẹ̀ lọ. Ọ̀bẹ ló ní tó fi ń ṣèkà, ìbọn ló ní tó fi ń pààyàn, kọ́kọ́rọ́ kan ló ní tó fi ń sí mọ́tò mọ́tò. Wọ́n ní gbogbo àwọn nǹkan irinṣẹ́ yìí tó bá fẹ́ túbá ó lọ lè dànù. Àwọn fóònù àwọn èèyàn burúkú tó wà lọ́dọ̀ rẹ̀, àwọn colleagues ẹ̀, kálíbàṣẹ, àbáwọn ọmọge tó ń ṣe sìnà pẹ̀lú wọn, ó delete ẹ̀. Kò ní sí tó bá ti mọ nọ́mbà ẹ̀ mọ́, àṣetánì ó ti ṣẹ́gun ẹ̀. Memory card rẹ̀ ó yọ dànù, ó lè fi mi sí. Àwọn fọ́tò tí ń kó wàhálà bọ̀ nínú álíbọ̀mù rẹ̀, nínú fóònù rẹ̀, ó delete ẹ̀. Àwọn afáàní nínú ẹ̀ an yurafika salihin, ó wà lọ lè darapọ̀ mọ́ àwọn ẹni rẹ̀. Ya ayyuhal ladhina amanu taqullaha wa kunu ma'a sadiqin. Ọlọ́run ọba ní bẹ́ẹ̀ bá fẹ́ di eléríire, ẹ lè máa rìn pẹ̀lú àwọn eléríire. Sórí tí ṣètọ́n bá fẹ́ mú ọ ṣẹ̀ṣẹ̀, ọmọ náà ti Alhaji Akíntọ́miwá, ọmọ náà ti Alhaji wa sọ́ọ́lì wípé ah, tí wọ́n bá wá gbọ́ àwọn àtàjọ rìn káàkiri tá à ń pera wa lẹ́ni Ọlọ́run. Ọmọ náà ti Abu Faruku bá Faruku bá wá gbọ́ ní ipe mo ṣe léyìí tán. Nígbà tó ti wà láàrin ẹni rẹ̀, ah, àwọn ohun mú ọ̀gbọ́dọ̀ gbọ́ o, ipe mi ti lò jàlùbáàbù mo tún ṣe léyìí. Nígbà tí wà láàrin àwọn ẹni rẹ̀ yẹn, àṣetán kò ní rí ọ darí, ó ti mọ̀ pé àwọn èèyàn ó pè ọ́ sójú ọ̀nà, ó sì mọ̀ pé àwọn kan mẹ́tẹ́ ìjọ rìn ò ní bàjẹ́ láàrin wọn. Àmọ́ tó bá ṣe láàrin àwọn ẹni rẹ̀ tó ń lè dágbé, tó ń dá ṣe, tó ọlọ́ọ̀bẹ nìkan kan ṣe, tó dá wà, àṣetán ni ó mú ọ jẹ ni. Anabi ní fa innama ya'kulu dhi'bu al-ganama al-qasiya. Anabi ní ẹ̀rí àwọn ewúrẹ́, àwọn àgbò tí wọ́n bá rìn lọ, ẹ̀rù wọn máa ba ìkòkò láti kọlù wọn torí tíìmù ni wọ́n.
Àmọ́ èyí tó bá lóun jẹ koríko lẹ́yìn tó gbẹ̀yìn tó nìkan dárìn lẹ́yìn, ìkòkò ó sì ra ṣe kínní, yóò sì mú jẹ. Ìkòkò ti mú ọ̀pọ̀lọpọ̀ jẹ nígbà tá a rí lálẹ́kọ̀ọ́ ààrí níbi wọ́n ti ń ṣe wá sí báyìí jẹ́ kò sí láàrin àwọn ẹni rẹ̀ kọ́lọ́ mọ́sá ṣe wá lẹ́ni rẹ̀ jálẹ̀. Ààrí ọ ní láwùjọ mùsùlùmí ọlọ́ rẹ̀ tẹ́jọ́ máa pèrè ayé sàkèsí lérí ìbẹ̀rù Ọlọ́run. Lẹ́yìn náà àti túbọ̀ rọrùn fún ọ torí ọmọ sọ ọmọ pé ọ̀ya ọmọ ya mọ́jà tó ṣe yìí mọ́ ya mọ̀ lọ ọjọ́ mọ̀ ya mọ̀ bá tiẹ̀ lọ ibà àti túbà àti túbà àti túbà yóò ní bẹ́ẹ̀ ni atẹ́gùn ni. Ọlọ́run wa fi ẹni retí ń bá rìn yóò fi rẹ́síkì rẹ̀. Àwọn àlùfáà wọn ní nǹkan tí ọ̀ràn wa lọ́wọ́ tá a fi tètè túbà, àṣòrùn bí mọ́tò lè fojìyà, ká máa rántí ikú ògìgì. Kì í fún yàn déètì, kì í fún yàn lásìkò. Wọn sọ ibi tá a kù fún wa, ibi tẹ́nì kọ̀ọ̀kan ó kù sí, wọn sọ fún wa bá a ti jòkó lẹ̀. Ikú tí ó pa wá àmọ́, ìjọ tá a kú àmọ́, ọdún tá a kú àmọ́. Ṣe nígbà tọ́nà ti fìyẹn sínú òkùnkùn, ó ti tó fún ọ láti túbà. Bọ́ bá wà lérí obìnrin lóòtẹ́ẹ̀lì tí wọ́n bá lásìkò tó jẹ́ pé àsìkò tẹ wà ń bẹ̀ wọn náà lásìkò tí wọ́n bù lókè sánmà, fálẹ̀ ìyá billah, wọ́n wá gbé ọ láti bẹ̀yẹn, wọ́n wá gbé ọ lọlẹ́ pàdé Ọlọ́run bá wa. Wọ́n lọ pọ́sibù kó fasọ kọ́ lóòtẹ́ẹ̀lì kó má rí fún rẹ̀ mọ́. Wọ́n pọ́sibù kó gbé mọ́tò rẹ̀ lọ kó jẹ́ pé ẹ̀yìn búùtù ni wọ́n di ọ lọ́wọ́ lẹ́sẹ̀, wọ́n fasọ yí ọ, wọ́n wá kírun sí ọ la, wọ́n wá gba sàárè lọ́bẹ̀. Sùúrù khatima. Téèyàn bá ti fẹ́ ní sùúrù khatima àti bọ̀tán bú, wọ́n ní kéèyàn túbá, kéèyàn sì mọ ibi tí wọ́n máa rìn sí. Gbogbo àtọ́ bá ti fẹ́ lọ lè ṣẹlọ́ ọmọ rántí pé ibi tí ń lọ yìí ilé ijó lélẹ́yìí, ilé orin bí àwọn aṣẹ́wó ti ń jó ń hò. Ibi tí ń lọ yìí ilé èso funfun bẹ́ẹ̀ ni, ibi tí ń lọ yìí ń lọ lè gbowó èlé, ibi tí ń lọ yìí ń lọ lè pààyàn. Wọ́n ní máa rántí pé bóyá ibi ọwà ní àsìkò kù wákàtí kan tó lò láyé yóò wá ka ọmọ bẹ́ẹ̀. Bọ́ọ̀ bá tẹ́lá tó kú èèyàn tó bá. Afa kan ní ya man biduni yashtagal wa garrahu tulul amal. Ó ní mo pe òwe èèyàn tó jẹ́ pé ayé ti gbé ọ lọ, ọ̀rá ìrònú pa kú mọ́. Ọ̀dà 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 ọ̀fẹ́ dà pílánì rẹ̀ yìí, ẹnìkan sọ fún ọ pé ó dùn ó ṣe. Alimautu ya'ti baghtata, ikú máa ń wá lógìgì ni. Wal qabru sundukul amal, sàárè náà ni àpótí iṣẹ́ rẹ̀, ibẹ̀ wọ́n ti bọ́ tú. Ọlọ́run jẹ́ láti bọ̀ tán dáadáa o, ọlọ́gbàrá Ọlọ́run ọba wa. Li'anna al-ibrata bil khawatim. Wọ́n ní gbogbo wàhálà tá à ń ṣe pátá, ẹ́ndì ní ó justify gbogbo tá à ń bá bọ̀. Gbogbo wàhálà tẹ́nì kọ̀ọ̀kan ń ṣe láyé pátá, ń sin lọ, ń gbààwẹ̀ Ramadan, lọ Mẹ́kà, ẹ́ndì rẹ̀ ní ó justify ibi tó ń lọ. Ànábì ti làmọ́lẹ̀ náà àdìsí ipá wọn kan wọ́n máa ṣe wàhálà bọ̀, wọ́n máa ṣe wàhálà bọ̀ nínú ẹ̀sìn, nínú dáadáa dáwà gbogbo ẹ̀, wọ́n máa kírun gbààwẹ̀, tó bá di ó bá kú díẹ̀ tí ó kú, yóò máa ṣe kátikàti, yóò sì kú lérí ẹ̀, yóò sì wọ̀ nábẹ̀. Ẹlẹ́mi sì máa ṣe dáadáa bọ̀, gbogbo ilé ijó lọ́mọ, gbogbo ilé ọtí lọ́mọ, kò sábúrú tó ti dánwò rí, ẹ sì ṣe wá àti ìṣẹ́jú kan fún, yóò sì ní ẹ̀yà fà mo tó bá lọ́dọ̀ Ọlọ́run. Ẹnìkan ó ní gbogbo ọjọ́ tó ń bá ti fẹ́ lò tẹ́lẹ̀ láyé, ó lóun gbọ́ sídìí mi kan ipe mo sọ pé òun lè faṣọ kọ́kọ́ wọn má rè, ó ní kẹ́límà ẹ̀yọ̀ kan tí òjò wọn lò tẹ́lẹ̀ mọ́. Gbogbo ọjọ́ tó ń bá ti rántí báyìí pé níbo ọlọ́mọdé owó ṣe eré ibú débẹ̀, ó ní kẹ́límà ẹ̀yọ̀ kan, ó ní wọ́n ní wàláhì ọ̀sán ọjọ́ kan máa ní kọ́ mọ́ sọ mọ́, ó ní ọjọ́ kan òun ti tún ṣàdéhùn fọmọ kan, òun ti débẹ̀, òun wá sọ pé tọ́ má bọ̀ ó, òun wá nígbà tí ó tètè dé kó wọn sáré tan síìdì tí ó wà nínú mọ́tò, ó ní ọ̀rọ̀ tó wọ́n gbọ́ báyìí. Allahu Akbar, ìfẹ́ Ọlọ́run ó lè fasọ kọ́ má rí mọ́. Allahu Akbar. Ọlọ́run sì ra pa fóònù, òun sì kíkì mọ́tò òdìlé. Nígbà Ọlọ́run jọ òun sì àgbákò, Ọlọ́run sà ṣàánú. Ikú nìkan ti tó jàmá láti fi túbà. Ọ wá ṣe wàhálà, ọ wà lọ lè ṣiṣẹ́ rádaràda kan, ìgbádùn ìṣẹ́jú kan, ìgbádùn ìṣẹ́jú 4, ọkàn kù síbi o ti ń fagbó lẹ́kùnlé, subhanallah, ibi o tún kí abẹ́rẹ́ kókè bọ́rẹ̀ la lẹ́yìn tọ́lẹ́tì.
Ọlọ́mọdé àtàn bí ó ṣe dá o. Ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa, Ọlọ́run ọba ní wa anibu ila rabbikum, ẹ darí wá sọ́dọ̀ Ọlọ́run ọba, yóò gbà yín lẹ́rù, yóò fẹ́rí jìn. Wa aslimu la, ẹ juwọ́jú sẹ́lẹ̀ fún min qabli an ya'tiyakumul adhabu, kí ìyà Ọlọ́run ọba tó dé, thumma la tunsarun, lásìkò tẹ́ ẹ̀ ní rẹ́ nìkan tí ó ràn yín lọ́wọ́. Quran 39 aya 54. Nínú táwọn afáàkà al-mudawamatu ala dhikrillah, wọ́n ní tí ntí máa ràn yàn lọ́wọ́ láti túbá, òun náà ní kí ẹnu yẹn má dákẹ́ fún ọ̀nà tí Ọlọ́run. Ọmọ ìyá mi, ọjẹ́ ju idán lọ. Kọ́ pé always subhanallah alhamdu subhanallah la ilaha illallah wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir la hawla wala quwwata illa billah subuhu quddus rabbul malaika subhanallah wa bihamdi subhanallah al-azim subhanallah. Always dhikr la ilaha illallah la ilaha illallah allahumma salli ala Muhammad wa sallim. Àtikárò ọ̀rọ̀ ọ̀ka, àtikárò rọ̀lẹ́ ọ̀ka tó wà ní citadel. Àwọn àlùfáà ní Ọlọ́run ọba ó ṣàánú rẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀ tó bá ń ṣẹ̀ yóò máa jákò lára rẹ̀ díẹ̀díẹ̀. Tilawatul Qur'an, ó ti lé ju owó tó máa ń kà lójúmọ́, láàárọ̀ kó tó sùn, lóru. Ọlọ́run ọba ó máa fún ọ ní àánú rẹ̀ tó fi túbà. Lẹ́yìn náà àsọ̀hún kéèyàn máa gbàwẹ̀ Alhamis àti Monday àti 13, 14, 15, àtàwọn àwẹ̀ súnà tí bá ń bá wa lójú ọ̀nà tó jẹ́ ẹ̀kan lọ́dún. Àwọn àlùfáà ní téèyàn bá ń gbàwẹ̀, Ọlọ́run ọba Allah yóò rọ èèyàn fún ẹ̀sìn, yóò wá sọ ṣètọ́nì tí ń tẹ̀lé, yóò sọ ọ́ di ọ̀lẹ. Ṣètọ́nì yẹn ò wá ní rí tì lọ bí tí ó ti ṣe Ọlọ́run tí ó fi wá ṣeríbu nínú Ramadan. Jama, ẹ̀ṣẹ̀ máa ń kéré nítorí pé àlìjànú tó wà pẹ̀lú wa, ìbádà wa pọ̀, òun ló jẹ́ kó wíkì. Nígbà tí Ramadan lọ tán, ìbádà wa kéré, ó jẹ́ ká àlìjànú wa ó sì kíni kó strong. Kò sẹ́nìkan tí wọ́n máa gbàgbà Àlàmísì àti Monday àti 13, 14, 15, 11 days nìyẹn nínú oṣù. Ọlọ́run ọba máa fi ìkórìíra ẹ̀ṣẹ̀ sí lẹ́mìí. Bá a ṣe máa ń kórìíra ní Ramadan, bẹ́ẹ̀ ni ó ṣe máa ń kórìíra ẹ̀ṣẹ̀, yóò fi wá lọ́lẹ̀ parí dáadáa. Ẹ̀yọ́ máa yá mi, Ọlọ́run announce, Ọlọ́run ọba ní ẹ bá ń sọ fún gbogbo àwọn tí wọ́n repent ipe mi Ọlọ́run ọba mo nífẹ̀ẹ́ wọn. Inna Allaha yuhibbu tawwabin. Allahu akbar. Ọlọ́run ọba ní gbogbo èèyàn tí ń bá ń ṣe lọ́n pẹ̀lú nǹkan kan tó wá lọ́wọ́n ṣe má, èmi Ọlọ́run ọba nífẹ̀ẹ́ gan. I love him so much. Allah ló nífẹ̀ẹ́ rẹ̀. Tani wàá fẹ́ wà nínú àwọn tó lọ nífẹ̀ẹ́. Wa yuhibbul mutatahhirin, àwọn tí wọ́n ń clean ẹ̀mí wọn kó nínú aburú àtàrà wọn, òun nífẹ̀ẹ́ àwọn náà. Quran 2 ayah 222, 222. Nínú àwọn nǹkan tí máa ràn yàn lọ́wọ́ láti ṣe láti túbá, jilisatul ilmi wa ta'limi wal halqatil ilmiya, ká jókòó pẹ̀lú àwọn afẹ́sìn, ká máa ka ọ̀rọ̀ Ọlọ́run fún wa. Tafsir Quran, wọ́n ṣàlàyé fíkíwìn, wọ́n ṣàlàyé àwọn kàbáyìrí ẹ̀ṣẹ̀ ni. Irú jókòó tá a jókòó yìí ni wọ́n rí fáṣì, tá a wá nítorí Ọlọ́run, tá a wá gbọ́ nítorí Ọlọ́run, tá a ń sọ nítorí Ọlọ́run. Àwọn ọ̀rọ̀ yìí máa kanlẹ̀kùn ẹ̀mí. Àwọn àlùfáà ní bí ayé èèyàn bá lójútùú mọ́, wọ́n ní kéèyàn lọ lè wọlé kéwù. Gbogbo àtọ̀ bá ń gbọ́n tọ́lọ́run sọ, ìbànújẹ́ inú rẹ̀ ó sì máa lọ, etí ò kílẹ̀ àṣẹ máa kílẹ̀ àṣẹ, èyí tó dàrú mọ́ lọ́wọ́ yóò sì máa lójútùú. Wọ́n ní ẹlòmíì yóò kàn jòkó ti àáfàá láàárín 30 ṣẹ́jú, yóò sì dágbére pé wọ́n ọ̀sẹ̀ mọ́. Ẹ mọ̀ pé ẹ̀ṣẹ̀ burú jáì. Ọlọ́run tó announce, oníkà nábì ọ̀sọ́ fáyé, nábì ìbáàdì, bá mi sọ fáwọn ẹrú mi, anni anal ghafurur rahim, èmi Ọlọ́run ọba aláforíjì ni mi. Sẹ́rí gafuru ó yàtọ̀ sí gáfẹ̀rẹ̀. Ọlọ́run lo gáfẹ̀rẹ̀ níbì kan, ó lo gafuru. Sẹ́rí gafuru yẹn fa'ul sifatul mubalaga, ọlọ́pọ̀lọpọ̀ àforíjì lèmi Ọlọ́run ọba, kò sẹ́ni tó lè foríjì yín tó èmi Ọlọ́run. Rahim ni mi, sifatul mubalaga, èmi Ọlọ́run ọba aláàánú ni mi, mo láàánú yín ju àwọn ìyá yín àti bàbá yín lọ. Bàbá yín àti ìyá yín lọ láàánú jù. Ọlọ́run arham arham bina min walidayna. Wa anna adhabi, bí n ṣe wá ń kẹ́yàn tọ́ba túbá, ẹni tó lóun ò túbá tá a sọ fún sọ fún fi ilẹ̀, ó tó ó tó ó tó, stop, tó lóun ò stop, Ọlọ́run yẹn sọ fún un náà, nabbi ibadi wa anna adhabi, ìyà mi nínú sàárè, ìyà mi lọ́jọ́ alẹ́, huwa al-adhabul alim. Ìnira wà ń bẹ o. Suratul Hijr ayah 49 to 50. A gbé bàbá kan lọ sí General Hospital. Nígbà tá a débẹ̀, bàbá wọn ò lè rìn mọ́. A gbé láti inú mọ́tò, àwa gbé sórí kẹ̀kẹ́. Dókítà wa jáde, dókítà ní imam, bàbá yìí òun fẹ́ bí ní ìbéèrè kan. Mo ní ẹbí. Mo ní dáàdì, sẹ́ẹ̀ máa mutí? Bàbá ní ah, Ọlọ́run ọ̀jẹ̀. Mo ní dókítà sí ọtí máa ń sọ̀rọ̀ yẹn dàbá yìí. Ah, ọlá burú ńlá ni. Lọ́lá dé tẹ̀ tó fáwọn ìjọba kan kó lérí lẹ̀ tọ́. Ó ní ipa àwọn ọ̀ka àwa náà ní ká máa sọ lérí mímọ́ rí káwọn èèyàn máa mutí mọ́. Mo ní tó a máa sọ bọ́ọ̀lù bá jí wọ́n gbọ́. Ẹnìkan fi ọtí po àgbo Umu Salama. Anabi ní èwo ló ń ṣe? Ó lóun ṣe àgbo ni. Anabi ní kí ló fi ṣe? Ó ní fọmọ yìí ní òun fẹ́ pò fún. Anabi ní filẹ̀ fàyínà ò dáa, àrùn gan lọ́sẹ̀ fẹ́ fún mu yẹn. Ọgbà ó sì gbádùn tẹ́lẹ̀, kò wá ní gbádùn mọ́ báwọn. Adrarul ma'asi, àwọn ẹ̀ṣẹ̀ téèyàn máa ń ṣẹ̀, àwọn àlùfáà ní ìnira wà ń bẹ. Nínú àwọn ìnira tó wà nínú àwọn ẹ̀ṣẹ̀, fadamdama alayhim rabbuhum bidhanbihim fasawaha. Ọlọ́run bá ní wọ́n ṣẹ̀ ní iná àláfi wá jẹ wọ́n yà. Nígbà àwọn àjọ ànábì Nuhu ṣẹ̀, Ọlọ́run fomi pa wọ́n rẹ́. Òrìṣà làwọn ń bọ, àwọn òrìṣà tá ń bọ tá ń gbé ọlá fún Ọ̀ṣun, Ọ̀ṣun ọdún Ọ̀ṣun yẹn. Bí ìbàdí Ọlọ́run lọ́wọ́ nípa ayẹ́rẹ́ mọ́ ni, ìbá ti rọ̀jò ìbínú rẹ̀ síbi wọ́n ti ń sọ̀sùn. Gbogbo ẹgbẹ́ awúta wà ń bẹ̀ tá à ń fi ṣe ẹgbẹ́ múlẹ̀ tó fi ń sakọ yẹn, tó ń kó lẹ́kẹ̀ẹ́ káàkiri yẹn, ojú ó tì ọ́, òun kó lẹ́kẹ̀ẹ́ awo. Wọ́n fún ọ ní lẹ́kẹ̀ẹ́ awo, òun lo lẹ́kẹ̀ẹ́ awo, òun tún sọ fún wa pé ọ̀tá Ọlọ́run ni ọ́, nítorí pé òòṣà opposition Ọlọ́run. Àwọn àlùfáà ní kò ṣẹ̀ṣẹ̀ kan téèyàn dá, ẹbọ ló ṣe ni o, ọ̀pọ̀ àyàn ni o, ó ṣe sìnà ni o, ó mutí ni o, ó jẹ owó ilé ni o, ó sọ ọ̀rọ̀ yẹn lẹ́yìn ni o, ó bà tèèyàn jẹ́ ni o, ó kó báyàn ni o, ó ṣàṣìyàn ni o. Gbogbo ẹ̀ṣẹ̀ tó bá ti dá, máa retí ìyà. Ní tí ò ní díyà òjì ọ́, òun náà ni kò túbà. Wọ́n ní àwọn ìnira tí ẹ̀ṣẹ̀ máa ń bí fún yàn, èrèmánu ilmi. Wọ́n ní téèyàn bá ní mà tẹ́lẹ̀ tí bá ń ṣe Ọlọ́run, Ọlọ́run sì gbàmọ́ lára rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, èrèmánu tọ́ à, téèyàn bá ń ṣe Ọlọ́run, Ọlọ́run ò ní ṣe ẹ̀sìn rọrùn fún yàn. Gbogbo àwọn tí wọ́n ń ṣe Ọlọ́run tí wọ́n máa bá kírun, yóò lóun bọ̀ náà ni. Ọlọ́run ó ṣe ẹ̀sìn ní ìnira fún nítorí pé ń ṣẹ̀ ẹ́. Ẹlẹ́ẹ̀kẹta, Ọlọ́run ó pa ìtìjú, yóò pa lára ẹ̀. Ọlọ́run bó mú ìtìjú kúrò lára ẹ̀, kò ní ní ìtìjú mọ́. Bí yẹn bá sì ti ní ìtìjú, ó ti bàjẹ́ fún. Alihaya'u khairu kulluhu, ìtìjú ní gbogbo rẹ̀. Kò ní tìjú àgbà, kò ní tìjú ọmọ èké, kò ní tìjú ẹnìkan, yọkàn má bá tiẹ̀ lọ́ní. Kò ló ní mọ̀nà, kò ló ní bẹ̀rù, kò lálákèésí. Bẹ́ẹ̀ bá ti ń ṣe Ọlọ́run, Ọlọ́run ọba ó fi ọkàn rẹ̀ yóò fi ṣe ilé ìbànújẹ́, dínkù sọ́dẹ̀. Yọkàn jòkó báyìí, yóò sì pokùnso, ó sì ní 10 billion nínú àkáǹtì. Ṣe mọ̀ pé ó ti ṣe aburú mọ́júmọ́? Kọ yóò wá ní I'm not comfortable. Ọ̀kan nínú àwọn ẹni rẹ̀, wọ́n lọ lè kí arákùnrin kan ní London, Lárúbáwá ni. Wọ́n sì kanlẹ̀kùn, wọ́n lè kí Lárúbáwá ta wí ìjàmá, wàláhì. Nígbà wọ́n kanlẹ̀kùn rẹ̀, ọmọ wa lọ lè kanlẹ̀kùn yàrá, àti ó ti gbé àpótí sẹ́sẹ̀, ó ti so okùn sókè, ó fẹ́ pokùnso, billionaire. Onílé ayé sùn, I'm fed up. Tó o bá ti ń ṣe Ọlọ́run, máa wo gbà tó o bá ń ṣe gbogbo àsìkò yẹn, Ọlọ́run ó ká ìdùnnú kò nu ayé, inú rẹ̀ ò ní dùn. Àwọn àlùfáà wọn ní lára ìrìnmánu at-tawfiq, qillatu at-tawfiq. Gbogbo bíi tí máa ń dé, Ọlọ́run ní fi ṣe kòńgẹ́. Promise and faith ní wọn máa bá káàkiri.
Nítorí pé Ànábì ti sọ pé ẹrú Ọlọ́run ọba kan ó jókòó, la yuhramu rizqu bidhanbi fa'alahu aw kama qala sallallahu alayhi wa sallam. Ẹrú Ọlọ́run ọba kan, Ọlọ́run ọba fẹ́ ṣàánú ẹ̀, ẹ gbọ́, yóò wá sẹ́lọ̀ mọ́júmọ́, Ọlọ́run wà ní kó gbé àánú yẹn kó lọ́dọ̀ rẹ̀. Kò ní máa ṣe kòńgẹ́rẹ́, nítorí ẹni tí ó fi ṣe kòńgẹ́rẹ́ yìí, àbí wabillahi kíni tawfiqu, Ọlọ́run ti ń ṣe kòńgẹ́rẹ́. Ọlọ́run ọba yẹn ní kọjú sí ní sẹ̀ lọ́sàn-án ní sẹ̀ lóru, Ọlọ́run ọba wa ní fi tawfiqu, yóò wá ní ayé ní ṣe kíni, ayé ní sìn. Al-wahshata fil qalb, wọ́n ló ń tọ̀ ọ̀hún, yóò máa fẹ́ dágbé, yóò máa fẹ́ dá wà, nítorí pé kò ní fẹ́ kọ́wọ́ òun bẹ́ẹ̀ nìkan kan ṣe, yóò máa kára. Bí n bá ti ń ṣe lọ́wọ́n ọba yóò máa kára. Àwọn tó bá ti mutí àbọ̀ dé láti ilé àlè, tó bá délé kí ni máa ṣe tó bá wọlé? Yóò máa kára mọ́ ọmọ àtìyàwó ni. Ọlọ́run yóò dùn nínú ẹ̀mí ẹ̀. Bọ́ọ̀ bá ti ń ṣe ṣìnà, ò ní gbádùn ìyàwó ẹ̀. Ọlọ́run yóò ìgbádùn ara ìyàwó rẹ̀ yọ̀yọ̀ kú, ọ máa kanra nulẹ̀, nítorí pé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ wọlé lọ́sọ̀ọ́ dà bẹ́ẹ̀. Ó ń gbé owó jìbìtì, owó ẹkún, owó lẹ̀, ajagunbalẹ̀. Àwọn onílẹ̀ sunkún, wọ́n wá gbé owó kalẹ̀, oníkàwọn ọmọ rẹ̀ ká máa fi sanwó school fees. Ìwé wọn ò ní yé wọn jàmá. Àwọn ọmọ olówó ẹ̀rẹ̀ pọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ náà, àwọn ọmọ olówó rádaràda ni wọ́n máa bá káàkiri. Níbo wọ́n ti rówó tí wọ́n ná lé lérí jàmá? Owó táwọn kan sunkún lọ́wọ́ lérí ẹ̀. Àwọn àfáàní nínú tọ́lọ́wọ́n fi ta ẹni tí ní bá ń ṣe lọ́hùn, tọ́lọ́wọ́n fi ta lọ́rẹ, nùsùlù nìkọ̀m, àwọn àjálù oríṣiríṣi ọmọ àjálù yóò wá dá gẹ́gẹ́ bí pé àbó nìkan ni wọ́n ń ṣe ni. Yóò rẹ̀ ọmọlẹ́ni òun náà dákúdájí lọ́la, wọ́n ti tún dé o, ọ̀kan tó dákú o, ọ̀kan tó lulẹ̀ o, tí wọ́n nìkan lọ wà láyé fúrásì rẹ̀. Wọ́n fún wọn wé níbi iṣẹ́ lálọ́dún tó fún wọn níwèé nílé, ó tó rẹ̀ ìyàwó àtọ́mọ́. Àdáwò wa o, àmọ́ pọ̀lọpọ̀ ńgbà míì ẹ̀ṣẹ̀ ní máa ń fa àdánwò. Wọ́n ní àjálù oríṣiríṣi ọmọ bá, nítorí pé ọba tí ń fojú di ni yọ sọ ìyà kalẹ̀ fún kó tó wá jẹ tọ̀run. Ọlọ́run yọ iyì lára ẹ̀ nínú tọ́lọ́run ṣe fún, kò ní jó níyì mọ́. Àbí àpọ̀lọpọ̀ kan lè Davis yẹn kó gbé mọ́tò Davis yẹn ká máa gbé ẹ máa kó oríire yìí. A kà máa wo ni pé ẹ̀dá kan já máa wá nǹkan mìíràn ṣe eléyìí burúkú mọ̀ ni. Àwọn ajagun balẹ̀ mọ̀ ni. Àbẹ́nìkan tó ti ṣàbúrú àdúgbò tójú títì, aṣọ wo lọ fẹ́ wọ̀ tí ó fi tiẹ̀ mọ́ jẹ̀mọ́? Mọ́tò wo lọ fẹ́ gbé tí ó fi tiẹ̀ mọ́? Wọ́n lọ ti dáná ládùúgbò, wọ́n ní wọ́n lọ kó mọ́ fáwọn ọmọ olè, wọ́n ti wá mọ̀. Ẹ̀yọ́ máa yá mi, mahakul baraka, Ọlọ́run yọ àlùbáríkà nínú owó tó ti pa sílé àti tó ní báǹkì. Bí yẹn bá ti ń ṣe Ọlọ́run, Ọlọ́run máa yọ àlùbáríkà kó nu owó. Owó tí yẹn bá ní ò ní wúlò. Ọlọ́run, àwọn kan ń sin Ọlọ́run, wọ́n ń bẹ lójú ọ̀nà Ọlọ́run, wọ́n ń sunkún lọ́sàn-án lóru ipe àwọn ṣe ń wáṣẹ́ táwọn máa gba 10,000 lóṣù. Ọlọ́run ọba ò ṣiṣẹ́ fún wọn, Ọlọ́run wọn fún wọn ní 10 million lóṣù, ọwọ́ fi ń ṣẹ̀. Ọlọ́run yọ àlùbáríkà kó nu owó tó kù yẹn. Tó o bá ti yọ owó nínú owó tọ́lọ́run ṣe fún ọ tó fi ń ṣe Ọlọ́run, kò ní sí àlùbáríkà nínú yìí tó kù mọ́. Ọlọ́run wa ni ẹ̀hẹ́n yìí tó fẹ́ sẹ́nu, ọ̀dà ó bá mi bẹ̀, èmi ń lé kẹsí ọ, ìwọ wa ń lé ẹsẹ̀ sí mi. Nínú tọ́lọ́run ṣe fún oníṣòwò khatima, bẹ́ẹ̀ bá tó wọnú ẹsẹ̀ àti bọ̀tán rẹ̀ wò padà ní dáa. Àwọn tẹ́lẹ̀ tá ti bọ̀tán wọn dáhùn níjọ́ nǹkan wọn bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ tipẹ́. Ọlọ́run ti bò ó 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 àwọn òtúwọ́, Ọlọ́run bá bá ti bọ̀tán wọn jẹ́. Ẹbọ kan ní ló kú tí wọ́n ń gbé láti inú pléènì tí wọ́n ń gbé lọ lu wọn, tí pléènì tún já. Ṣé eléyìí ti já mọ́ bí à ń lọ? Ipe eléyìí sì yàrá lọ́dọ̀ lọ. Ẹnìkan lásìkò Abubakar ó jalè, ọdí Allahu ta'ala anhu, ó ní ẹ fi mí lẹ́wọ̀, ẹ dákun o, àkọ́kọ́ tí ń kọ́kọ́ járe o. Abubakar ní àkọ́kọ́ tó kọjá. Ọlọ́run lè ṣe wà mọ́ kì í sábà ṣe. Èyí ó ti já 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 já, ó ti jìbìtì, ó ti parọ́ pàápàá kó tó tú. Wọ́n làkọ́kọ́ yìí ni tọ́, ó ní nígbà tó sọ pé bẹ́ẹ̀ náà ni àmì ẹbí dáadáa. Ọlọ́run ọba aláàánú ni kì í mú yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ ní máa ń sẹ́, yóò ti sẹ́ ẹsẹ̀ ẹsẹ̀ kó tó wá mú un. Má retí, má dúró di ijọ́ tọ́lọ́run ọba wà mú ọ tí ó fi ọ̀hún ayé tí wọ́n gbé ọ sínú pépà. Àfa kan lákòótẹ́ láìpẹ́ ni wọ́n gbé sínú pépà tí ń ṣe jìmá òfin yàwó yàwó, ní tí ń ṣe tipẹ́ jàmá, ní tí ń ṣe tipẹ́, wọ́n gbé sínú pépà. Èèyàn tí ó jẹ́ Èèyàn tó fẹ́ jẹ́ níbi tí jálàbí ntí ọ̀jẹ̀ náà lọ jẹun. Abubakar wa sọ pé ẹbí dáadáa nígbà wọn wá pèsè kọ̀rọ̀ wọn ni jẹ́wọ́ ànílò jẹ́wọ́ àfẹ́ríjìn ó lé eléyìí ní ìgbà 19 tóun ti ń jà. Ẹ dákun, ẹ jẹ́ àtúbà kọ́lọ́hún tó tu o. Ra'aytu dhunuba tumitul quluba. Ọ̀kan náà àwọn àlùfáà oníṣẹ́ rí ẹ̀ṣẹ̀ ní máa ń pa ẹ̀mí ni, ẹ̀mí yóò wá lé. Sẹ́ni gbogbo àwọn èèyàn tẹ́ ń bá sọ̀rọ̀ súnà tí wọ́n gbọ́n ẹni wọ́n jẹ́ kára wọn ń sẹ́lọ̀ kọ̀rọ̀ ń sẹ́lọ̀ ọlọ́ni àṣẹ ànábì ní àṣẹ ọlọ́ni àṣẹ ànábì ní àṣẹ ọwọ́n pé ká máa mọ díẹ̀ díẹ̀ ipe àìdákun díẹ̀ díẹ̀ ni látọdún kèló ipe àwọn àdìdàbí yín ẹgbẹ́ yín kéwù. Bẹ́ẹ̀ bá ti ń ṣẹlẹ̀ ẹ̀mí ọ̀wá lè yóò resist ọ̀rọ̀ ọ̀rọ̀ tùmí tòlùkùlù àfààní máa ń pa ìmọ́lẹ̀ mi ni kò ní ráyè gba ọ̀rọ̀ Ọlọ́run sẹ́mi. Wọ́kọ́dí yóò rí zòlá ìdìmánu wa yóò padà wá tẹ́ Ọlọ́run ó padà yẹ̀yẹ́ òun náà bá rẹ̀ láàrin àwọn tọ́lọ́run yẹ̀yẹ́ nígbà táwọn tó bá ń kíláàsì bá ti ń ṣe kínní tí wọ́n bá ti ń ṣáájú ẹ̀ yóò máa pè ẹ̀sìn bá wa ń bí ni àwọn ti lọ ìwọ òkú olójú kan ń mú àbúrò ẹ̀kú olójú kan. Fawaidu tawba àwọn àlùfáà ní al-akhirah adhabul akhirah ẹ̀ṣẹ̀ Ọlọ́run ìyà ń bẹ lọ́run fún torí ìyà ọ̀run Ọlọ́run fi ní ká má ṣe é. Fawaidu tawba bẹ́ẹ̀ yẹn bá wá túbá àwọn àǹfààní yóò jẹ àwọn àǹfààní kan. Alákọ̀ọ́kọ́ at-tawba tẹ́mu anka dhunub gbogbo ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ látijọ́ tí o ti bàlágà àwọn ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ tó bá túbá Ọlọ́run sì parẹ́. At-taibu mina dhanbi kama la dhanba lahu. Ànábì ní bá túbá bí gbà tí ò lẹ́ṣẹ̀ náà. Ẹlẹ́ẹ̀kejì at-tawbatu tubaddilu sayyiati ila al-hasanat. Tó bá ti túbá gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ wọ́n parẹ́ nu fáìlì yẹn. Sẹ́yìn gbogbo àwọn bá ti parẹ́ tán bí ó ṣe plank ní àbí bí ó ṣe rí ni wọ́n ti parẹ́. Ọlọ́run bá wá ní gbogbo ẹni ọba lọ́jú túbá. Illa man taba wa amana wa amila amalan salihan. Ó túbá kọ̀ wá débẹ̀ mọ́ ń sàbámà lẹ́yìn tó ti ṣe. Fa ulaika yubaddilu Allahu sayyi'atihim hasana. Àwọn Ọlọ́run bá ta bá parẹ́ tán àwọn abàdálà sayyi'a rẹ̀ gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ tẹ́lẹ̀ tá a kọ á parẹ́ àwọn abàdálà rẹ̀ bil hasanati àwọn akọ dáadáa síbẹ̀ àwọn yọ wá dàbáyé ọmọ ya yọ dàbáyé. Allahu akbar. Ọlọ́run bá níbi ńgbà tá a parẹ́ bó ṣe rí ni sẹ́wọ̀n pé kò jìyà mọ́nu nínú oore tọ́lọ́run wá ṣe fún Ọlọ́run wá ní kí wọ́n fi ilẹ̀ pẹ̀lú àwọn iṣẹ́ rere yóò tún wá dà báyìí kò wá ní jẹ́sẹ̀ mọ́ yóò wá já àwọn iṣẹ́ rere náfìlà àwẹ̀ tààjùdí sàrà ìbádà. Ẹ wo bó ṣe lọ́kì jama nítorí pé repentance le. That's why tí Ọlọ́run bá fi ṣe bẹ́ẹ̀ ó lò ní ṣe mọ́ ó tún bẹ̀rẹ̀ ó lò ní ṣe mọ́ ó tún máa ṣe. Nígbà tó bá ti rọ́jú múra rẹ tó ṣe mọ́ yẹn Ọlọ́run bá náà wá ṣe wonderful fún ọ. Wonderful ni pé yọ parẹ́ yọ wá kọ ìbádà sínú fáìlì yẹn padà. Bọ́lá wọn ṣe nìyẹn kọ́lọ́ mọ́sá ṣe fẹ́fẹ́ ní kọ̀ọ̀kan wa. Quran 25 ayah 70. Àtàwùbà tẹ̀yìn bá túbà ẹ̀ máa má ẹ̀mí yẹn máa clean. Tẹ̀yìn bá túbà èyàn ò ní fọkànbalẹ̀ nínú ilé ayé, wàhálà ò ní máa bá yàn, ẹ̀rù ní bá ọ jàmá. Sórí nǹkan tí obìnrin ó fi balẹ̀ ní kọ́ ọmọ ṣe istikfar. Tó bá ti ń túbà ẹ̀rù ẹnìkan ò ní bọ̀ ọmọ lẹ́yìn Ọlọ́run ọba tó ń wá àforíjì ní ọ̀dọ̀ rẹ̀. Ọmọ gbégbé ṣe ayé àlàáfíà ni wọ́n ní ẹ̀yin ò ṣe bẹ̀rù kankan wọ́n ní gbani wá bẹ̀rù lẹ́yìn ìgbà tí n ti ń bẹ̀rù Ọlọ́run lóru tí n sọ fún pé fèrèjì mi fèrèjì mi fèrèjì mi. Tọ́lá bá ti wá fèrèjì ọ̀tán yóò wá kí ọ láyà. Òní bẹ̀rù àjẹmọ́, òní bẹ̀rù oṣó mọ́, òní bẹ̀rù àwọn àgbà mọ́, òní bẹ̀rù àwọn alásàsí mọ́, kò sí ẹni mú ọ. Nínú àwọn tọ́lá wọn ṣe fún ọ tó bá ṣe táwùbà tó túbà, àtàwùbà sábàbù fi sáàtì rìsíkì, Ọlọ́run ọba wa gbá yàrá rìsíkì rẹ̀. Ọlọ́run ní fakuli tustaghfiru rabbakum innahu kana ghaffara. Sọ fún wọn pé ká máa wá foríjìn, ọba ayé ọba aláforíjìn ni onígàfúrú ó tún gàfárà méjèèjì sífàtì mubalaga ni àforíjìn tó lágbára ní jẹ́bẹ̀. Yursili sama alaykum midrara, àrọ̀ òjò fún yín, wa yumdidukum bi amwal, Àgbà yín láyé owó amuwal alahila. Ọlọ́run ní ń sinú owó fún yín tí ma ti foríjì, tẹ́ ẹ bá ti tọrọ àforíjì. Wọ̀bànín yín wàá sọ àwọn ọmọ yín di ọmọ àrídùnnú. À ń sọ̀rọ̀ bàbá kan pẹ̀lú Abu Mariam láìpẹ́. Bàbá yẹn di súnà báyìí, Ọlọ́run sì change gbogbo àwọn ọmọ rẹ̀. Ó sì tán fún bàbá yìí, Ọlọ́run ọba sì la ilaha illallah subhanallah. Títí máa wá sọ pé màmá ẹ̀dá kun àwọn ọmọ yìí bò láṣẹ wọn báyìí, ó sún mi. Mo ní ẹ lè túbá, ẹ di súnà. Ọlọ́run ọba lóun fún ní owó arísìkí. Ànábì ní máa ń lẹ̀sìn mọ́lẹ̀ istighfar, ẹni tí máa ń ṣe astaghfirullah ní ojoojúmọ́, ja'ala Allahu lahu min kulli habbin faraja. Tó bá wà nínú àdánwò kan, Ọlọ́run yọ ọ́ kó ń bẹ̀. Wa min kulli dhiqin makhraja. Tó bá wà nínú àmì wò, Ọlọ́run là. Wa yarzuqhu min haythu la yahtasib. Yóò wá fún ní owó níbi tí ó fọkàn sí. Ọlọ́run sì náà fún níbi tí ó fọkàn sí. Kí ló gun owó ti jama? Àṣejẹ, ìgbín, owó ẹ̀yà bí ẹbu, ọṣẹ ayé, ọṣẹ àjẹ́, ọṣẹ ajé. Istighfar, wallahi ta'ala, especially sayyidul istighfar, àdúrà sayyidul istighfar. Allahumma anta rabbi la ilaha illa anta khalaqtani wa ana abduka wa ana ala ahdika wa wa'dika mastata'tu a'udhu bika min sharri ma sana'tu abu'u laka bi ni'matika alayya wa abu'u bi dhanbi faghfir li foríjì mi fa innahu la yaghfiru dhunuba illa anta. Kò sẹ́ni tó lè ṣàforíjì lẹ́yìn wọ nìkan. Téèyàn bá ń ṣe é, àwọn èèyàn rò pé ń sógun owó. Bí yẹn bá ń ṣe àṣírí òní tú, kò ní nàkàtà kó tó rí mi. Gbogbo tí máa ń pa aláyà, Ọlọ́run bá wa sọ di ìdùnnú fún. Àwọn máa ń fàdúrà yẹn panu ni o, tọ́ máa wí ní gbogbo gbà. Ayé ilé wa ní Quran 71 ayé 10 to 12. Ẹ̀yọ́ máa yá mi níparí ẹ̀rí tauba ó ní ìmọ̀ ṣokùnfà tí yẹn fi máa wà àlìjánà. Ọlọ́run tó kọ ẹnìkan kan sínú àlìjánà àfàwọn tó bá túbá. Ọlọ́run bá ní la man taba wa amana wa amila saliha, yín jẹ́ àwọn èèyàn yá àfàwọn tó bá túbà, fa ulaika yadkhuluna àlìjánà. Ọlọ́run láwọn èèyàn ni wọ́n wọ àlìjánà, wala yuzlamuna shay'an, yìí ní sábò tí fẹ́ nìkankan. Quran 19 ayah 16. Mukaffirati dhunub, àwọn kan wọlé a máa ń ṣe tọ́lọ́ máa fi ń ṣàforíjì fún yàn. Alákọ̀ọ́kọ́, máa ṣàlùwàlá lásìkò tútù, Ọlọ́run máa pẹ̀sẹ̀ rẹ́rẹ́. Bọ́ bá ti rìn lọ mọ́sálásí, Ọlọ́run máa pẹ̀sẹ̀ rẹ́rẹ́. Tó bá ti ń jòkó tó ń retí irun ní mọ́sálásí, àsìkò tó fi jòkó tó fi ń retí irun yẹn, Ọlọ́run máa pẹ̀sẹ̀ rẹ́rẹ́. Bọ́ bá yan aráka méjì lẹ́yìn ìgbà tó bá ti ṣe Ọlọ́run ọba tó wá wá foríjì, Ọlọ́run pẹ̀sẹ̀ rẹ́rẹ́. Bọ́ bá lọ Mákà tó darí, alhajjul mabruru laysa lahu jazaa illa aljanna, ànábìlẹ̀ ó darí bí ọmọ tuntun ni, Ọlọ́run ó pa ẹ̀ṣẹ̀ rẹ́rẹ́. Kó fi 1.2 million kó fi pa àwọn ẹ̀ṣẹ̀ tó torí ẹ̀ jìyà lọ́rùn rẹ̀. Owó Mákà ọdún nínú jama 1.2 alábọ́dé ni àwọn ní 2 million, 1.5 wà. Ẹni tí ó lọ lọ jama, Ọlọ́run mọ́sá ìkàwá náà sínú àwọn tí ó lọ. Ọlọ́ agbára Ọlọ́run ọba wa, kéèyàn máa dìde, kọ́ máa dìde kìyàmù Ramadan. Ànábì ní tí máa ń dìde kí n kásámú, Ọlọ́run máa pa gbogbo ẹ̀ṣẹ̀ kéékèèké rẹ̀, Ọlọ́run máa parẹ́. Ẹni tí àwọn yẹn jẹ ní gbèsè tó sì ń tọ́ wọn ò lè san gbèsè yẹn mọ́, tó sì wàá pèpè lágbájá, owó tí mo yọ ń jò ní tó fi yálé 30,000, mo sì mọ̀ pé 15,000 ló ń gbà lóṣù, kọ́dà ò lè ná 500 lójúmọ́, níjẹ́ olówó àsanwó mi, wọ́n wá wọ̀ ọ́ sí, wọ́n yọ̀ǹda rẹ̀, wọ́n lọ́wọ́ ó sì pa ẹ̀ṣẹ̀ tiẹ̀ náà rẹ̀. Ẹni tó lè san gbèsè mọ́, ọmọ pé kò lè rí san mọ́, ó tó wọn fìtí máa ṣe wo ọ̀sẹ̀ tí ń bẹ̀ fún ọ kò sí lọ́wọ́ ẹ̀. Àwọn àlùfáà wọn ní tọ́lọ́ máa fi ń pẹ̀sẹ̀ rẹ̀, òun náà ní sùúrù lérí àdánwò. Ànábì ní tọ́lọ́ bá dàyàwó tí wọ́n á ní Alhamdulillah, mo dúpẹ́ Ọlọ́run wá ṣàánú mi, Ọlọ́run sì ní kán pẹ̀sẹ̀ rẹ̀ bí ìgbà tó jẹ́ pé ìyá rẹ̀ ṣẹ̀ bí. Àmọ́ èèyàn mélòó dàdáwò máa ń bá tí ò ní sísọ, wọ́n ti tún dé o, wọ́n ti tún bẹ̀rẹ̀ o, àfáàyàn sì ni wọ́n ní wá mọ́. Àwọn àwo nílé ọ̀ká tá a sọ fún ọ pé wọ́n nílé ọ, ojú ni o, ọwọ́ ni o, tá ń sọ bẹ́ẹ̀, tá ń sọ fún ọ bẹ́ẹ̀. Ìpè eléyìí ṣe lásán, spiritual ni, spiritual ṣé gbogbo nǹkan spiritual ni yẹn? Nídìí bẹ́ẹ̀, àdáwò tó bá ti dé, kéèyàn má sọ̀sọ̀ kùsọ̀. Alimuhafata ala salawati, kéèyàn máa kírun wákàtí márùn lásìkò. Tó o bá ń kírun wákàtí márùn, ẹ̀ṣẹ̀ tó wà láàárín zuri sí asiri wọ́n parẹ́, asiri sí magiribi wọ́n parẹ́, tó ń kírun lásìkò. Ah, Ọlọ́run mọ́sá ṣàánú wa.
Iṣẹ́ ọ̀jẹ́, owó ọ̀jẹ́, ẹ̀ṣẹ̀ tí wọ́n parẹ́ tó fi lówó lọ́wọ́ náà ní ọ̀sẹ̀ kínní ní òjì wọ́n parẹ́. Wọ́n ní bí Ramadan téèyàn gbà dáadáa tó tún wá gba tọdún tí ń bọ̀ náà dáadáa, ẹ̀ṣẹ̀ kékeré ló wà láàrin Ramadan méjèèjì, Ọlọ́run parẹ́ téèyàn bá ti ṣe kàbáyìrí ẹ̀ṣẹ̀, téèyàn bá ti ṣe àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá. Subhanallahi wa bihamdihi 100 lójúmọ́, Ànábì lẹ́nìkan ò ní wí kẹsẹ̀ rẹ̀ kó ṣe déédéé ocean, odò, láwọn ẹ̀ṣẹ̀ kéékèèké ń wí 100 tán báyìí, Ọlọ́run sì parẹ́ nù fáìlì. Subhanallah wa bihamdi, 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 100. Ìṣẹ́jú 10 ló fi wí jà wọn. Kẹsẹ̀ kékeré kó tó ocean. Anabi ní gufra, anabi ní man qala subhanallah wa bihamdi, ẹni bá ní subhanallah wa bihamdi fi yawmin mi'ata marra, ó wí nígbà 100, ó tọ́ ti khatayahu, á pa àwọn ẹ̀ṣẹ̀ kékeré rẹ̀, walau kanat mithla zabadil bahr. Ìbádà gẹ́gẹ́ bí fóòmù tó wà lérí ocean, odò. Ẹ̀ṣẹ̀ mélòó ló wá ṣe tó tó ocean? Ọlọ́mọṣẹ́ wa lérí ibú. Wọ́n ti gbé dojúmọ́ ní gbogbo 24 hours ẹ̀ṣẹ̀ náà ní káwá ní 24 hours náà jàmá mùsùlùmí oyè sọ wá tó ocean. Ànábì ní kó wá tó dédé ocean, Ọlọ́run sì parẹ́. Kí ló wá ṣe láyé rẹ tó lè ṣe subhanallahi amúdi 100 lójúmọ́ tó fi wá pàdé Ọlọ́run pẹ̀lú ẹrù yìí? Wọ́n mú tó kò ń ṣe rojọ́, kò ní subhanallahi amúdi 100, òrìṣẹ́ lóru, òrìṣẹ́ lọ́sàn. Nǹkan bọ́ o. Ṣètọ́n sì ní yọ́gbọ́ ọlágbé ni àti kàdísì káàkáàkáà tábà láwọn tí wọ́n ń ṣe lójúmọ́ kan náà wọ́n ń sìn èèyàn dé láre. Àṣetán ní asọ́dàkà, kéèyàn máa ṣe sàárà, Ọlọ́run máa fi ń pa ẹ̀ṣẹ̀ rẹ̀. Tó bá ti dùn yán nú, Ọlọ́run sì pàtẹ́ náà rẹ̀. Kéèyàn máa jòkó ní jòkó wá sí tẹ́ bá ti dìde, Ọlọ́run bá wò ní gbogbo àwọn tí wọ́n bára wọn sọ̀rọ̀ Ọlọ́run, ẹ dìde lẹ́ni tá a foríjì. Ọlọ́mọṣà ṣe bẹ́ẹ̀ fún wa lónìí Ọlọ́run, ọlọ́mọṣà ṣe bẹ́ẹ̀ fún wa lónìí Ọlọ́run. Kéèyàn ó dìde lórúkọ máa ṣe kìyàmù lẹ́yìn, tó bá ti parí kìyàmù lẹ́yìn báyìí, wọ́n sì pa àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀ rẹ́. Abẹ́lẹ́ Allah subhanahu wa ta'ala ìjókòó wáyé, Allahumma ij'al hadha al-jam'u jam'an maghfura, wọ́n sà ṣe ìjókòó yìí ní ìjókòó àwọn tó foríjì Ọlọ́run ọba wa. Allahumma irhamna ya dhal jalali wal ikram. Ọlọ́mọṣà sínú rẹ̀ fún wa, kó tọ́jú ẹ̀mí wa, kó tọ́jú àlàáfíà wa, kó tọ́jú ìmánì wa. Gbogbo tá à ń ṣe ní kọ̀rọ̀ tí ó da, Ọlọ́run jẹ́ àlè tí wọ́n bẹ̀. Gbogbo bí tẹ́sán ń pè wá lọ, Ọlọ́mọdé àlè tẹ̀lé. Gbogbo yìí tá a ti ṣe tá a ti gbàgbé, Ọlọ́mọṣà foríjìn wa. Èyí tá a rántí, Ọlọ́mọṣà foríjìn wa. Gbogbo yìí tí a fẹ́ ṣe, Ọlọ́mọdé rọrùn fún wa láti ṣe. Kọ́lọ́n wa wọlé agbára rẹ̀ kó pa wá lérí tauba, kọ́lọ́n kó pa wá lérí dáadáa, kọ́lọ́n ọba kó jẹ́ láti bọ̀ tán dáadáa. Gbogbo àtàbà tó ń bẹ̀rẹ̀ lẹ́kítọ̀ mi lọ́dún tí ń bọ̀, Ọlọ́run musa wọlé àánú rẹ̀, Ọlọ́mọṣà ṣe rọrùn fún wa. Àtẹ̀mí àtẹ̀yìn, Ọlọ́mọdé àdòkú kó tó dọdún náà. Ọlọ́run ọba wa abẹ́lẹ́ kó fún alálàáfíà ara, kó sàlókùn ìmọ̀ wa àti ìmánì wa. Gbogbo lectures tá a ṣe pátá látòkè délẹ̀, Ọlọ́run yóò wúlò fẹ́mi tí ń sọ, Ọlọ́run yóò wúlò fẹ́yìn tí ń gbọ́. Wala la hawla wala quwwata illa billah. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik. Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuh.
Tábìlì ẹ jẹ́ ká ṣe jazakumullahu khairan fún àwọn ìmáàmù wa, kọ́lọ́n kó bá fẹ̀mí wọn lẹ̀, àpadà tí tó burú kọ́lọ́n kó má fi.